Títí Olúwo jìgólò yẹn tó ní ẹ òun paramount ruler lòun, òun ò sínú kínní àgbà ọba lòun náà, kò sọba kan tó jòun lọ́lẹ̀ Yorùbá. Kò yẹ ká ẹ máa dárùn yẹn lóhùn. Nínú odù Ifá, nínú gbogbo odù 16 tó pé sínú Ifá, ṣé ẹ rírú ẹ̀? Kí ló dé tó ṣe pé títí Islam yìí nìkan bí ikú bí ikú bí ikú bí pé ẹ̀ka máa pààyàn ṣó lórí burúkú nìyí ni? Tó ṣe pé tẹ́nìkan bá sọ pé òun ò ṣe Islam mọ́, àyànábì ní kan pa. Irú Fákẹ́yìnsọ́lá yìí náà ẹ ti gbé gbèsè. Igbá ni wọ́n ń pẹ́ nìkan kì í pàwọ́. Tẹ́ ẹ bá ní ẹ fẹ́ pè mí, ẹ máa fọmọ yín di, ẹ fi gbogbo àrọ́mọdọ́mọ yín di. Kí ló dé tó ṣe pé ẹ̀sìn yẹn wá kún fún òfò àtàdánù àtìpáyín keke? Kárí ni lásán la kàn máa rí pé ń lọ sí àjì. Ṣe ọ̀pọ̀lọpọ̀ àáfàá tó yẹ pé ẹ̀kan dàgbà ẹ̀ dánú. Kí ló ń ṣe ẹ̀yin ọ̀dọ́ àáfàá torí yín òpè tọpọlọ yín ò ṣiṣẹ́ tẹ́ ẹ mú kún mẹ́kọ̀ọ́? Kí ló ń ṣe yín tí wọ́n tẹ́ ẹ torí ẹ̀sìn tí wọ́n gbé wá fún yín, tẹ́ ẹ fẹ́ ba ìran yín jẹ́, tẹ́ ẹ fẹ́ da lérú, tẹ́ ẹ fẹ́ dọ̀nà rú? Kí náà fi hàn yín pé tẹ́ ẹ bá kú tí yín ló ń ṣe nínú ẹ̀sìn Islam, tẹ́ ẹ wá torí ẹ̀gbẹ́sìn lórí ẹ̀sìn tẹ́ ẹ gbà tó ṣe pé wọn ò lè fún yín níwèé ìgbélù nílùú bí tẹ́ ẹ ti gbẹ̀sìn wa? Ẹ lè gbàwé ìgbélù nílẹ̀ Lárúbáwá, ẹ lè fi ọmọ Lárúbáwá. Kí ló wá ń ṣe yín tẹ́ ẹ mójútó ti yín? Kí ló ń ṣe yín tó ṣe pé ní tí ò bá ti wá ṣe Islam, tàbí pé tí wọ́n bá wá ń sọ history, ẹ máa máa sọ pé history tinú Kùránì o, history Lárúbáwá ó dáa ju history Yorùbá lọ? Kí ló ń ṣe ẹ̀yin àáfà tẹ́ ẹ joyè amukumẹ́kọ, tẹ́ ẹ tiẹ̀ wá ní làákàyè, tọpọlọ yóò fọ́ kí ọmọ tó yẹ pé ẹ̀kan wà bí aláìsí ni? Ṣé tẹ́ èèyàn bá gba ẹ̀sìn, ṣé wọ́n sọ pé kọ́pọlọ ẹ̀ dàrú? Àbí kí ni nǹkan tí wọ́n fi tẹ́lẹ̀ ẹ̀sìn Islam tí wọ́n gbé wá gan, torí kò yé mi. Kí ló ń ṣe most of ẹ̀yin àáfàá tó ṣe pé ẹ rántí ọ̀la àwọn ọmọ yín? Ẹ ti rò pé bẹ́yìn ṣe lò sẹ̀mí làwọn ọmọ yín ṣe fẹ́ lò. Ẹ ti rò pé bílẹ̀ Yorùbá ṣe wà lẹ́nìí ló ṣe fẹ́ wà ní generation àwọn ọmọ yín. Ẹ rántí ọ̀la. Ẹ wá joyè akótilétà, ẹ joyè ìnákúáná ìnágèjì afọ́júra mọ́tò gbé fádìí tí arọ́ ń gbowó ẹ̀yìn. Ẹ kàn ń ba ayé jẹ́, ń bọ̀rún jẹ́, ń ba gbogbo sẹ̀mí jẹ́, ń bọ̀ láyé jẹ́. Gbogbo generation yín lẹ fẹ́ kó sunkún. Kí ló ń ṣe yín tí ò ṣe èèyàn rí? Kí ni wọ́n fi hàn ẹ̀yin àfáà yìí pé tẹ́ ẹ̀ bá kú tí yín ló ń ṣe nínú Islam, tẹ́ ẹ wá gbé Islam rù ju ìran yín lọ? Ṣé torí pé ẹ̀ ń jẹ nínú Islam? Ṣé torí pé ẹ̀ ń mu nínú Islam? Ṣé torí pé ẹ fi ẹ̀sìn bojú, ẹ fi ń ṣiṣẹ́ bí? Ṣé nítorí pé ẹ ti wò ó pé aṣíwájú ni yín nídìí ẹ̀sìn, àṣẹ tẹ́ ẹ bá pa fáwọn dìdìrìn tó tẹ̀lé yín nínú religion yẹn, òun ni wọ́n máa gbọ́? Ṣé torí ẹ̀ lẹ ṣe ń ṣorí burúkú, lẹ̀ ṣe bálabàlá bíi bẹ́lí tẹ̀rọ? Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín àfáà yìí? Ẹ̀yin tèmi, wíwá tí mo wá lẹ́nìí, mo wá fún peace ni. Fẹ́ni tó bá tọrọ peace, tọrọ mi bá fẹ́ gba peace nínú ayé. Mo wo live chat àwọn MS bàbá. Wọ́n wá yín táfíà àfáà kan, àfáà yẹn wá lanu gbàgà pé ànábì ó ti dé kí n tó ń jẹ́ràn Yorùbá tó máa exist. Kí ló ń ṣe yín tọpọlọ yín dàrú? Mo wá kí bàbá mi Yomi Fash-Lanso, bàbá mi Yomi Fash-Lanso tó ń ṣe Yorùbá film, àwọn àwòkọ́ṣe nínú eré Yorùbá, àwọn tí wọ́n ṣeré Yorùbá tá a kọ́gbọ́n nínú ẹ̀, yàtọ̀ sáwọn tí wọ́n ń ṣídìí lẹ̀, tó ń ṣọyàn lẹ̀, tó ń ṣorí burúkú, tó ń di yẹ̀yẹ́ bìrìtì. Bàbá mi Yomi Fash, wọ́n ṣe kí ni? Wọ́n dá sí ètò yẹn pé kí ló ń ṣe é, pé kán lọ wo ilẹ̀ kan, ilẹ̀ l'Ondo State, ilẹ̀ Eléérú, pé wọ́n discover orí kan bẹ̀, àìmọye ọdún ni kó tó di pé àwọn Lárúbáwá exist rárá. Kí ló ń ṣẹ̀yìn àfáà yìí náà? Àbí àbọ̀ ẹ fa wèrè, ẹ ti fa wèrè, ọpọlọ yín ti dàrú ni? Tó ṣe yí pé gbogbo ohun tẹ́ ẹ̀ ń dìbọ́ǹkì náà irọ́ ni, gbogbo ohun tí wọ́n bá yín sọ irọ́ ni. Ẹ ti gbogbo wa láti gbọ́ ohun tó wá ti là àgbẹ̀ baba ní baba lárugẹ mọ́sẹ́ ànífà ń gbayé lọ ọ̀gbẹ̀rì òmọ̀. A fẹ́ máa praise àwọn ancestors wa, káyé tiwa náà lè nítumọ̀ sí wa. Lárúbáwá praise, ó praise ancestors, ayé wọn nítumọ̀ sí wọn nílùú wọn. Ẹ Amẹ́ríkà wọ́n praise ancestors wọn, UK, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà praise ancestors wọn. Kí ló dé tí ìran Yorùbá tó ṣe yí pé tẹ́nìkan bá ti wá wà nínú ẹ̀sìn Islam o, tẹ́ bá sọ pé kó bá lóun ò ṣe mọ́, àfi kẹ́ pa? Èèyàn ṣe Kìrìsìtẹ́nì, ó convert sínú Islam. Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì, Bíbélì tí wọ́n sọ pé kán pa wọ́n ni, ẹni tó ṣe Islam kò ní convert sínú Islam mọ́. Tó bá ṣe yí pé àwọn bàbá tiwa ó bá jẹ́ apààyàn, kọ́rùnmìlà, Ṣàngó, Ifá, gbogbo wọn, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀, olóòyà ayùn awẹ́dẹ́ kó tó wẹmọ, tó bá jẹ́ Odùduwà, Ṣàngó, Ọya àti Ọ̀rúnmìlà, tó bá jẹ́ ìkà nínú gbogbo odù Ifá, wọn sọ pé ọmọkọ́mọ tó bá ti lọ ṣe Islam, àwọn alálẹ̀ ní kan pa ni. Ṣé ẹ rí nínú odù Ifá, nínú gbogbo odù 16 tó pé sínú Ifá, ṣé ẹ rí irú ẹ̀? Kí ló dé tó ṣe pé títí Islam yìí nìkan bí ikú bí ikú bí ikú bí pé ẹ̀ka máa pààyàn ṣó lórí burúkú nìyí ni? Tó ṣe pé tẹ́nìkan bá sọ pé òun ò ṣe Islam mọ́, àyànábì ní kan pa. Irú Fákẹ́yìnsọ́lá yìí náà ẹ ti gbé gbèsè. Igbá ni wọ́n ń pẹ́ nìkan kì í pàwọ́. Tẹ́ ẹ bá ní ẹ fẹ́ pè mí, ẹ máa fọmọ yín di, ẹ fi gbogbo àrọ́mọdọ́mọ yín di. Kí ló dé tó ṣe pé ẹ̀sìn yẹn wá kún fún òfò àtàdánù àtìpáyín keke? Kárí ni lásán la kàn máa rí pé ń lọ sí àjì.
Ṣé ẹ rí pé mi wá fún yín láti bí ẹnu ju bí ijọ́ mẹ́ta yìí? Mo kàn tún kú tẹ̀m̀bà ni pé jẹ́ kí n tún wàrà tẹ́ tún fẹ́ dá. Ṣó lórí burúkú ni yín ni? Ṣó yẹ kẹ́ ẹ̀ tiẹ̀ máa lọ sórí live chat wọn? Ẹ fẹ́ ṣẹ̀sìn ni, ẹlẹ́sìn ni, ẹlẹ́sìn awọ́rò ni, ẹlẹ́sìn mìíràn ni yín. Wọ́n á máa wá wíru, ẹ máa máa wíru. Ọ̀tọ̀ ni ohun tó máa béèrè lọ́wọ́ yín, ọ̀tọ̀ ni ohun tó máa máa defend. Ẹ̀yin ìgbà tí ms bàbá sọ pé ó yá, ẹ gbé Kùránì jáde, níbo ni wọ́n rán ànábì sí? Wọ́n nílẹ̀ Lárúbáwá. Wọ́n náà sọ pé wọn ò lè rán òjíṣẹ́ kan sí ìyàn sí gbogbo ọ̀ràn kan láì ṣe pé ó máa jíṣẹ́ yẹn léde àbínibí ẹ̀. Kí ló wá dé tó ṣe pé orí burúkú lẹ wá ń ṣe? Ṣé wọ́n ṣànábì délẹ̀ Yorùbá? Ṣé ó gbédè mi? Ṣé ó gbédè Yorùbá? Ṣé ó tiẹ̀ mọ ohun tó ń jẹ́ Yorùbá? Ṣé ó dé? Ṣé ó mẹ̀ṣẹ̀ bá àyọjúràn ni? Àyọjúràn lẹ̀ ń ṣe kiri, ojú yín wá padà bò. Ẹ ṣàyọjúràn lọ sí àjì, wọ́n padà gba yín létí nídìí òkúta tẹ́ ńlá. Ẹ ṣàyọjúràn lọ sílùú àjẹ́, padà lọ kúkú tí ò yẹ kẹ́ ẹ kú, ẹ kúkú ẹ̀sìn. Ẹ ṣàyọjúràn lọ sílùú wọn, òun làwọn ọmọ wa lọ sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ wọn tó ń pa wọ́n ní kúkúrú, tó ń kó wọn sínú jéèlì, tó ń kó wọn sínú ẹ̀wọ̀n yìí. Gbogbo nǹkan àyọjúràn, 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 kí ló dé títí wo tí ò tẹ́ wa lọ́rùn? Ṣó ń ṣépè fún yín ni? Kí n tó sọ̀rọ̀ jìnnà, ẹ jẹ́ ká gbọ́ live chat yẹn díẹ̀, ẹ jọ̀ọ́, nítorí pé Yorùbá bọ̀ wọ́n ní ọ̀rọ̀ òkèèrè tí ò bá lé ó máa ń dín ni. Mò ń gbọ́ kinní yẹn látàárọ̀, mo tún ń tún gbọ́, mò ń gbọ́, mo tún ń tún gbọ́ nígbà ṣe ṣáwọn èèyàn wà tó ń joyè ọ̀sìnwó ènìyàn báyìí ṣá? Ṣáwọn èèyàn wà tó ṣe pé wọ́n joyè amukun mẹ́kọ̀ọ́? Mò ń bọ̀ kó mo tiẹ̀ wá.
Ọlọ́run tó ní òfin. Èmi fún ara mi ọ̀wá lágbára kankan tó pé tí jẹ́ Islam òun ni àlàáfíà. Nínú Kájúpájú sáré nílẹ̀ fún ọba tó dá wa níjẹ́ Islam.
Àlàáfíà wo ló yọ lára yín? Apá wèrè wọlé jùlẹ̀.
Ọlọ́run náà wá sọ pé òun gbàgbọ́ yẹn ló ní wípé n tó ṣe yìí, ìjìyà rẹ̀ rèé. Inú tiẹ̀ dùn sí i lójú tiwa alẹ́ kàkó wípé wọ́n lọ rèé pa wọ́n dẹ́mi ẹ̀ légbodò. Àmọ́ tó bá di ọjọ́ tí Ọlọ́run ọ̀sán kálukú lẹ́sàn-án tó ṣe ẹ̀ṣẹ̀ yẹn, wọn ní fi bímọ. Ẹ wá dé ìsàlàyé kan fún wa, ẹ máa gbọ́ mi.
Ẹ máa gbọ́rọ̀ dìde.
Ìsàlàyé kan. Mo ń bọ̀, ẹ ṣe sùúrù náà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan, ẹ gbọ́ mi yé ìṣẹ́jú kan. Àyàtẹ̀ kà yìí kèé ṣe àwọn mùsùlùmí. Hello, kèé ṣe àwọn mùsùlùmí láyà yìí ń rí fásì sí o. Àwọn kèfèrí tí wọn ò kúlẹ̀ tí ì ṣe Islam láyà yìí ń bá wí wípé ẹ gbọ́ mi yé.
Pé kọ́ máa lọ pa wọ́n.
Atáyéṣe náà ẹ̀hẹ́n, Atáyéṣe ti yanjú ọ̀rọ̀ náà. Ṣé ti gbọ́ lẹ́nu Atáyéṣe tí wọ́n sọ wípé kódà kó jẹ́ àbúrò òun ni tí wọ́n bá pa ó tẹ́ àwọn lọ́rùn?
Ṣé ẹ gbọ́? Nítorí Ìsìláàmù.
Pọ́ìntì wọn náà nìyẹn wípé ó jẹ́ sí wípé àbúrò àwọn tó bá fi
Ooo, ẹ̀sìn wá dalẹ̀ Yorùbá rú ni o.
Gba ẹ̀mí rẹ̀, ìbá àmọ́ kí wọ́n má wo ọmọ tó bí mọ́, kí wọ́n má wo fámìlì rẹ̀ mọ́. Wọ́n sì wípé lóun fẹ́ fi Ìsìláàmù lẹ̀ yẹn, kí wọ́n pa.
Ṣé ẹ gbọ́rọ̀?
Ṣé ti rí tá à ń lọ ibi tí táwọn yẹn fi dìde nílẹ̀ Yorùbá? Ṣé ti rí ibi tí Ìsìláàmù
Àlàyé tó wà ń bẹ̀, ẹ gbọ́.
Àlàyé wo ló fẹ́ sọ? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ọ̀lẹ́
Àbúrò yín, ẹ̀jẹ̀ yín, ó wá lóun ò sí ẹ̀sìn mọ́. Ẹ dákun, Ọlọ́run tó ní, kí ló dé tí Ọlọ́run gẹ́gẹ́ wàá mẹ́mí rẹ̀ lọ fúnra lára rẹ̀ tó wáyé pé ẹ̀yin ló rán pé kẹ́ ẹ lọ pa? Nígbà tí ẹ má fẹ́ bí Ọlọ́run ló ṣẹ̀.
Ṣé bí òfin rẹ̀ ni? Ṣé bí òfin rẹ̀ ni?
Ẹ ní sùúrù.
Èmi mọ̀ pé Ṣé rí gbogbo ohun tó ń tú yìí, tó bá jẹ́ àwọn bàbá wa tí kí gbogbo civilization yìí ti wà, àwọn bàbá yẹn ò ní gbà Islam.
Ọlọ́run ló ṣẹ̀.
Ó dé mi lójú, irú bàbá ti tèmi, ọmọ erin arókè kórè oréjì kórè ilé Ọ̀yọ́, àwọn ò ní bá rú ẹ̀sìn yẹn lọ́wọ́ ẹ̀ débi páwọn ọmọ máa follow.
Ṣèbọ́lọ́run ló ní, Ọlọ́run ló dáa. Nígbà tó wá jẹ́ sí pé ẹgbẹ́ yẹn mú wá yẹn ló lóun ò sí mọ́, ṣèbọ́lọ́run sì ó sì nígbàgbọ́ nínú Ọlọ́run, àbí káyọ̀ tó pé kò tiẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run mọ́? Ṣèbọ́lọ́run ló dáa. Kí ló dé tọ́lọ́run ò jẹ́ kó sùn kó má jí mọ́?
Ó wu Ọlọ́run bẹ́ẹ̀ ni òjò kó sùn bẹ́ẹ̀.
Òfin ẹ̀yin wá ní Islam ṣẹ̀ṣẹ̀ wá rán tó wá ní kẹ́ lọ padà mi ẹ̀sìn kiri, ẹ̀sìn òfò nìyẹn náà. Ẹ̀sìn yẹn ó ní kẹ́ mọ̀ kò fálù ẹ̀mí.
Àní Ẹ̀yin àáfà, ọ̀rọ̀ ẹ̀yin àáfà àròlé ayé yìí, ẹ̀yin wèrè tẹ kórú burúkú tó dẹ kó fòdè tẹ kádàánù tẹ kó apààyàn dé yìí.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ yẹn, ṣé ẹ kì í gbóòórùn ẹ̀? Kẹ ẹ sọ sọ́wọ́, kẹ gbóòórùn ẹ̀ nà pé ṣó rùn dáadáa.
Yẹn ó ní kẹ́ mọ̀ kò fálù ẹ̀mí dáàmì ó ní Islam ní kẹ́ lọ pa nítorí pé nìyẹn fi kalẹ̀.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. Ẹ̀yin Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Kí lórí burúkú, kí ló ṣìnà?
Nínú Islam ẹ̀sìn òkú ni, ẹ̀sìn orí burúkú ni.
Ẹ ti Mute mi bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀sìn téèyàn ò lè fi ṣe yan náà rẹ.
Sẹ́yìn ò lè fi ṣe yànnà ni?
Ha.
Ẹ dákun, Ìsìlámù ní kẹ́ ẹ pààyàn nítorí pé ó fi ẹ̀sìn yẹn kalẹ̀, ẹ pa.
Ha. Ha.
Tí mute mi bẹ́ẹ̀ yẹn, abala kan ojú abala Kìí ṣe àgbọ́yé tí Islam wálẹ̀ yìí ń gbọ́.
Wọn ò ṣe ní mute ẹ̀. Sọ̀rọ̀ rèé.
Ẹ má bínú gbogbo ilé. Ọbaṣọlá, bàbá wa ṣe rí ara nǹkan tí a fi ń sọ náà nìyẹn wípé èèyàn tó ń sọ̀rọ̀ nínú Kùránì kì í ṣe Ọlọ́run ilẹ̀ bàbá tiwa. Allah ló ń sọ̀rọ̀, òun dẹ̀ ló ń pa itúkìtù yẹn. Òun dẹ̀ ní a fi pé Allah yìí kì í ṣe
Àwọn kan kọ Kùránì, ẹ lọ́lọ́run ló kọ. Handwriting wo lọ́lọ́run bá fi kọ? Báírò wo ló fi kọ?
Táwọn èèyàn fi ìṣẹ̀ṣe sílẹ̀ tí wọ́n ń lọ sí ẹ̀sìn Ìsìlámù àtẹ̀sìn Kìrìsìtẹ́nì, Olódùmarè ò sọ fún àwọn bàbá wa pé kí wọ́n pa wọ́n.
Bẹ́ẹ̀ ni.
It was kò sí nínú ẹ̀. Òun lè fi mọ̀ wípé Olódùmarè kọ́ ló ń sọ̀rọ̀ nínú Kùránì. Allah ṣìgìdì ọlọ́wọ́ mẹ́ta yẹn, òun ló ń sọ̀rọ̀ Sọ pé Ọlọ́run òfin Ọlọ́run ni òfin Allah ṣìgìdì
Èmi ò tiẹ̀ mọ iye ọwọ́ tó ní o.
Hello ma, hello ma.
ọlọ́wọ́ méjì.
Ah, ah.
Òun ló ń sọ̀rọ̀.
Hello ma, hello ma, point of correction.
Point of correction.
Mo ń gbọ́ yín.
Àbí irú dáadáa wo gan tiẹ̀ lélẹ́yìn náà?
Ṣé rí i pé ẹ̀yin náà sọ wípé kí wọ́n Gẹ́gẹ́ bí nǹkan tí òfin òun náà la fi sọ Allah kọ́ ló ń sọ̀rọ̀ Kùránì torí Allah ò
Kán pààyàn. Òfin tó wà nínú Kùránì, ẹ dúró ná. Ẹ dúró ná. Ṣé ihun tí wọ́n kọ sínú Kùránì yẹn, táwọn Lárúbá dẹ̀ mọ̀ pé òfin ti tàwọn ni káwọn pààyàn kan para wọn kan máa para, ṣó yẹ kò yẹ kọ́mọ Yorùbá fi ọpọlọ sí ni?
Ẹ ti mute mi o.
gbọ́ Yorùbá. Aráàbù ló gbọ́.
Ẹ ti mute mi.
Wọ́n máa mú Torí wọ́n máa mú sí yín náà.
Ọmọ ẹ Ọbaṣọlá, ẹ lè continue, mo kàn ní kí n ṣí.
Pé ọ̀rọ̀ tá à ń sọ ní bíbá, ọ̀rọ̀ tó make sense ni. Ẹ dákun, ìwọ tó kúrò lẹ́sìn Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì ò ní kó o pa ọ́ náà níṣẹ́ tó wà lọ́dà Kìrìsìtẹ́nì tó wá bọ́ sí mùsùlùmí, kí ló dé tí Kìrìsìtẹ́nì náà sọ pé kí wọ́n pa á? Ǹjẹ́ tí Kìrìsìtẹ́nì bá ní kí wọ́n pa á, sẹ́yìn ó rèé èèyàn?
Ṣé kí n ṣàlàyé ẹ̀? Ṣé kí n ṣàlàyé ẹ̀?
Ẹni sùúrù. Ní Ìsìláàmù, ó bá ẹ̀sìn ìṣẹ̀ṣe nílẹ̀ kájẹ̀ tó méjì ṣẹ̀sìn, ó bá àwọn kan, àwọn tó ń bọ Ṣàngó, àwọn tó ń bọ Ọya. Ìdí tá a fi sọ fún wa pé Allah àti Elédùmarè, Allah àti ẹ̀yìn Elédùmarè wọn ò kì í ṣe nǹkan kan nìyẹn. Kí ló dé tí Elédùmarè náà sọ fún gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá pé gbogbo ẹni tó bá ti fi Ifá lẹ̀ o, àbó fi Ṣàngó lẹ̀ o, àbó fọyá lẹ̀ o, àfẹ́ mọ ìdí kan o, ó wá lọ gbé ẹ̀sìn àjòjì wa, ó yá, ẹ máa pa.
Ọ̀rọ̀ yẹn
But ẹ̀sìn àjòjì yẹn ló wá dé tó wá sọ fún
Ló wá ń pa àwọn èèyàn. Wọ́n ń reduce population wa ní ìkànnì wọn.
Islam ẹ ṣe ẹ̀sìn àjòjì. Àlàyé tó wà ń bẹ̀ lẹ́yìn.
Ṣẹ́sìn ilẹ̀ Yorùbá ni.
Islam ò kí ń ṣẹ̀sìn àjòjì.
Ṣẹ́sìn ilẹ̀ Yorùbá ni.
Islam ẹ̀sìn gbogbo ayé ni.
Ha! Ó mà ṣe o.
Gbogbo ayé tí gbogbo ayé gbọ́dọ̀ máa ṣe òun ni Islam.
Kò mà dáa kéèyàn máa láàkì làákàyè o.
Lọ sí China, ẹgbẹ́ lọ́ọ̀ yín lọ sí China jàre kó tó máa sọ pé ẹ̀sìn gbogbo ayé.
Àfàtàyè ṣe ẹ ṣí Kùránì ẹ ṣí àfàtàyè ṣe ẹ ṣí Kùránì
Hello. Ẹ mọ́rìsì, ẹ mọ́rìsì, hello, hello, hello sir. Ẹ mọ́rìsì.
Àfàtàyè ṣe ẹ ní sùúrù. Àfàtàyè ṣe ẹ ṣí Quran 12:2 pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn, Quran 12:2.
Wọ́n rán ànábì sí gbogbo ayé.
Quran
Ṣé ó mọ ibi tí ń jágbolé akéwì, ó mọ̀ máṣáì, ó mọ̀ Oǹdó, ó mọ̀ Léèfẹ̀?
So
Àbẹ́yìn lẹ lọ ṣàlọ́júràn, lẹ lọ gbé nǹkan wá káwa mọ́lé, ó wá àwọn bàbá títa náà, ẹ so wọ́n sínú páńpẹ́ títí tán fi lọ ni. Àwa ti tèmi náà á fẹ́ jàbẹ́ wá ń ṣe lórí orí burúkú, òfò lẹ́ máa ṣe, Ṣàngó ló máa pa yín.
Now,
Ẹ ṣí ẹ kà kí ni bẹ́ẹ̀
Èmi tiẹ̀ ti bọ́, èmi ti jàjà bọ́ tọrọ mọ Ọ̀rúnmìlà lèmi.
yín sì túmọ̀ Àlàyé tó wà ń bẹ̀ ẹ́ Bẹ́ẹ̀ tó fa tẹ́fẹ́fà jáde yín kà máa túmọ̀ rẹ̀.
Ẹ kà síta kí gbogbo wa Daddy ẹ àfà, ẹ má bínú àfà, ẹ kà síta kí gbogbo wa gbọ́.
Ok.
Gbogbo wa náà.
Ọlọ́run sọ nínú Quran wípé Allah, Allah, ọba tó
Ọlọ́run sọ, Ọlọ́run sọ. Àwọn ọ̀rọ̀ tó ń fi gbé wa mọ́ra nìyẹn. Ọlọ́run sọ, Ọlọ́run sọ.
Quran wípé
Ṣálá ìjọba ni tẹ́lẹ̀.
Àti ilẹ̀ lèmi tí ń rò pé ṣọlọ́run tá a rí ṣó lè sọ nǹkan kan fún wa ṣá? Iṣẹ́ owó ẹ̀ là ń rí.
Qur'anan Arabiyyan la'allakum ta'qilun.
Ẹ kí ló sọ?
Ọlọ́run ní àwa, Allah ní àwa la sọ Quran yìí kalẹ̀.
Ní èdè
A sọ ọ́ kalẹ̀.
Ní èdè wo?
Àwọn kan tiẹ̀ nà ó jábọ́ látọ̀run, wọ́n ní Kùránì jábọ́ látọ̀run.
Qur'anan Arabiyyan, a sọ kalẹ̀ ní èdè Lárúbáwá.
Àwọn aláàbọ̀ ọpọlọ.
Àwọn ló sọ Lárúbáwá?
Òjíṣẹ́ tọ́lọ́run rán sí gbogbo ayé.
Ẹni sùn, àwọn wo ló sọ Lárúbáwá? Àwọn ọ̀rọ̀ So èdè wo làlá fi wá sọ Kùránì kalẹ̀?
Àwọn Arab ló ń sọ Lárúbáwá. Èdè Lárúbáwá.
Ó yá.
Èdè wo lẹ́yìn sọ, àfa àtàyè?
Èdè Yorùbá.
Èdè Yorùbá ni mò ń sọ.
Ó yá.
So báwo kí wàá ló
Tẹ́ bá béèrè béèrè yín Àlàyé wà ń bẹ̀.
Ẹ ní sùúrù. Bàbá Táyé ṣe, ẹ dákẹ́ ná.
Ẹni sùúrù, kí wàá ló kan ẹ̀yin pẹ̀lú Kùránì ọmọ Lárúbáwá?
Mò ń gbádùn yín.
Kí ló
Àìbò ń dà o.
Torí pé òjíṣẹ́ tọ́lọ́run rán sí mi.
Níbo ló ti rán sí ẹ?
Lárúbáwá ni.
Ok, ẹ tún claim bó jíṣẹ́ aláàrán sí yín, ẹ jẹ́ tún gbé yín débẹ̀. Ẹ ṣí Quran 14:4.
Àfa àtàyè ṣe má bínú pé mo tiẹ̀ lówó fún yín.
Nǹkan tí ò ń ṣe ti yín lẹ́kọ̀ọ́ ló ń ṣe
Ọlọ́run àyọjúràn ni.
Ibi tọ́rọ̀ ti dàrú nìyẹn tó yẹ kí kẹ́ gbọ́ yé.
Kí ló fẹ́ gbọ́ yé?
Ẹ ṣí àfàṣọlá, ẹ ṣí Quran 14:4, ẹ jẹ́ ká wò.
Hey.
Àlá yìí ó tún dìde bá yín yanjú gbogbo nǹkan yìí, kò bá yín wí ẹ̀yàn ọmọ Yorùbá. Àyanjú ojú kòkòrò, ojú kòkòrò ló sún.
Bẹ́ẹ̀ ni, dúpẹ́.
Àti mo dẹ̀ ní ká máa kéwú tọrọ jẹ.
Agboola.
Kẹ máa parọ́ fún wọn.
Wọ́n ti turn wọn upside down.
Kúlẹ̀ aláwọ̀ dẹ̀ bá òkú sọ̀rọ̀. Gbogbo ẹ̀ láti tún Yorùbá.
Àyà
Ṣé ẹ rí, kì í ṣẹjọ́ àáfàá tó ń sọ̀rọ̀ yìí, ó ti ṣèmi náà lánàá o. Ò lè sọ̀rọ̀ kan sànà bí kì í má bọ́ sọ́lẹ̀. Àní tá a bá lọ sí jihadi, tá a bá lọ ṣe wáàsí báyìí, wọ́n máa ní ká máa bá wọn àáfàá jà ní tán máa da wáàsí rú lọ́dún yẹn lọ́ngbà, torí mi ò pé tọ́pọ̀lọ́ mi ò tí ì ṣiṣẹ́, tí mi ì tí ì ríran mi, tí mi mọ̀ pé Yorùbá ni mí, Yorùbá níran mi.
Tí àyà tí mo
Bí wèrè, bí orí burúkú ṣe bẹ́ẹ̀ rí ìtọ́ṣẹlẹ̀ ń lùkù lójúgbòrò náà.
Ẹ má
Àwọn olórí burúkú ẹ̀dá.
Ẹ̀ka Quran 14:4.
Mo ti sí ẹ jẹ́ asálàyé tó wà ń bẹ̀.
Ẹ̀ka Quran 14.
Ọlọ́ni aláàní wa ma arsalna min rasulin illa bilisani qawmi. Kò sójìṣẹ́ kan tá a máa rán àfi ká rán pẹ̀lú ahọ́n àwọn ìjọ rẹ̀.
Gbogbo ẹ̀ lọ́lọ́run wí. Ẹ ṣé o.
No, àwọn èdè yín.
Èdè ni wọ́n pè, kì í ṣahún. Èdè.
Ahọ́n ìjọ rẹ̀.
Ahọ́n kọ́.
Àwọn òjíṣẹ́ kan sí yín àyàfi ẹni tó ń sọ
Kó jẹ́sẹ̀ yẹn lédi abínibí ẹ̀ kó ba lè yí àwọn tó rán sí.
Muhammadu sọ Lárúbáwá, wọn ò ní rán sí yín torí Yorùbá lẹ́yìn. Wọ́n máa rán ẹni tó ń sọ Yorùbá. Ẹni sùn bí èmi sìn.
Hello sir, hello sir, hello sir.
Ẹni sùn, ẹni sùn bí olówó Èkó ń sìn.
Ẹ jẹ́ àṣàlàyé.
Àlàyé kí ló wà lẹ́nu àfáà yìí?
Èdè yín ni mò ń sọ. Wọn ò ní rán Muhammadu tó ń sọ Lárúbáwá sí yín torí kò sọ èdè yín.
Ah, ah.
Bí nǹkan tí bẹ̀yẹn ń sọ nìyẹn. So ẹ ṣàlàyé báwo ṣe ń ṣe.
Rárá, àlàyé tó wà ń bẹ̀ rèé, ṣé kí n sọ̀rọ̀?
Ẹ sọ.
Àlàyé tó wà ń bẹ̀ rèé. Àlàyé tó wà ń bẹ̀ ni wípé gbogbo àwọn òjíṣẹ́ kan ti dé ṣáájú Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run rán àwọn òjíṣẹ́ yẹn pẹ̀lú èdè táwọn èèyàn wọn gbọ́.
Ó yá.
Ìdí mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀.
Ṣé bẹ́ẹ̀ náà wà rán jíṣẹ́ sí Yorùbá? Yorùbá ò ná jíṣẹ́.
Òun lòjíṣẹ́ kẹ́yìn. Ọlọ́run lòun ò ní òjíṣẹ́ bí mọ̀.
Àfa àtayé ṣe, àfa àtayé ṣe, ẹ má sọ nǹkan tí ó sì nù Quran. Nǹkan tẹ́ ka yìí, kí ló kọ síbẹ̀? Wọn sọ pé wọ́n Muhammadu sí wa. Wọ́n ní wọn ò ní rán òjíṣẹ́ kan àyàfi elédè yìí ló máa rán sí.
Bẹ́ẹ̀ ni.
Muhammadu ń sọ Lárúbáwá, èmi àti yín sọ Yorùbá. Kí ló kan èmi àti yín pẹ̀lú Muhammadu?
I wonder o. Òun náà ló fi ṣe pé tán bá ṣe bẹ́ẹ̀ a máa ṣe àmì àgbọ̀n tó ń wí.
Ìwé mi lànà mú wá fún yín sí, ẹ máa ní ẹ lè gbàgbọ́ bọ́ Kùránì náà là ń lò fún yín.
Torí pé Muhammad ni
Mo fẹ́ fast kìíní yẹn torí mo fẹ́ sọ̀rọ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù. Yín kan ìyẹn àkọ́kọ́. Ilẹ̀ Egypt, mi mọ̀ bí Kùránì sọ ń pa ẹ̀. So ilẹ̀ Egypt ò tí exist, America will exist, Russia will exist, torí pé Kùránì ò ti sọ ń pa ẹ̀. Ká máa rorí.
Àlàyé tó wà ń bẹ̀ rèé.
Ẹni sùúrù, àrà tó bá jẹ́ pa, ẹni sùúrù, àrà tó bá jẹ́ pa wà ń ta gbangba, tàbá já gbàlagbà.
Ah, Màá torí Ìsìláàmù màá wá dìnnà ìran mi.
Torí irú wa tàbá lọ́mọ kékeré.
Ẹ ti kọ́rọ̀ mi dànù. Ẹ fi ẹ fún mi ní púrúfù.
Bàbá mi Yomi Fash ló fẹ́ sọ̀rọ̀ yìí o.
Ẹ sáré pẹ́ kò sáré fún.
Ẹ ó yé mi, yé mi yá.
Bàbá mi Yomi Fash Lanso.
Ẹ jọ sà, sọmọ Yorùbá ní sà, má bínú, orúkọ mi ní Olúwayọmí Fáṣíláńsọ.
Ọmọ Yorùbá
ní. Ẹ ṣeun. Ṣe gbọ́ ibì kan tó pè ní Ihò Eléérú l'Ondo State? Ẹ̀gbọ́n parí.
Ẹ mò ń gbọ́ ni, mi ò débẹ̀ rí.
Ẹ ṣèwádìí ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ fẹ́ mọ̀ ń pa ẹ̀.
Mò ń gbọ́.
Ó yá.
Ká nípa ọmọ Yorùbá gidi ni ẹ fẹ́ mọ̀ ń pa ẹ̀. Ihò Eléérú, wọ́n discover human skull níbẹ̀, 13 years, 13,000 years old ni.
Ẹ Quran ti dé ṣáájú yẹn.
Kò tí ì dé ńgbà yẹn.
Ha ha.
Ṣebí tan Yorùbá lẹ fi
Ẹni sùúrù sà, ẹni sùúrù sà, ẹni sùúrù. Ṣe ní ó dá ká máa balance history, ìtàn tó da, ẹ má máa jẹ́ ká máa kó tiwa kéré.
Ṣe ọmọ ọkọ.
13 years, 13,000 years old ní agbárí tí wọ́n discover ní Ihò Eléérú ní Ondo State ń bí ni, kì í ṣe ilẹ̀ Gàmbàrí. Ilẹ̀ Yorùbá ní Ondo State, ká má ti wàá sọ Ilé Ifẹ̀ tí gbogbo Yorùbá ti tán lọ. Ire o. Ẹ lọ tí wọ́n ṣe wádìí dáadáa sí i. Ó dàbọ̀, bàbá mi.
Ẹ ṣe bàbá mi. Ẹ ṣe. So nǹkan tó máa ń pè ní fact ẹ̀rí bó ṣe mú ẹ̀rí wá. So tẹ bá wo yí ẹ̀yẹn sẹ́yìn, so ẹ̀yin wá ń
Ẹ jẹ́ kí ibi tí mo ti lọ, àwọn ibi tó yẹ kí n lò. Ẹ̀yin àáfà, ẹ lójútì.
Àfa àgbàdàmọ́ṣẹ́ àìbùkù tó wá sórí black app yẹn tó ń sọ ohun tí ò sọ, ohun tó mọ̀ àkọ́kọ́ náà, gbogbo wọn kọ́ ni Yorùbá o. Ìyí tó dẹ̀ jẹ́ Yorùbá náà, ó mọ history Lárúbáwá ju Yorùbá lọ. Kí ló dé tẹ́ ẹ sọ lẹ́nu, tẹ́ ẹ sàpò yàkọ́? Kí ló dé tẹ́ ẹ gbàgbé ìran yín? Kí ló dé tẹ́ ẹ kó yàn ìran yín kéré? Kí lẹ fẹ́ fi sílẹ̀ fáwọn ọmọ yín lọ́la? Ṣakéwú tọrọ jẹ, akéwú gba bára, akéwú gba bábíàlà, akéwú gba pátá di ìyàwó níyàwó, akéwú gorí, akéwú gọyàn, akéwú géèdì, akéwú góbò. Ṣéun tẹ́ fẹ́ fi sílẹ̀ fáwọn ọmọ yín nìyẹn? Ẹ̀yin orí mánà tí ẹsẹ̀ lò sí wáyìí. Wọ́n ní mi mọ nǹkan tí ẹ sọ yọ ẹ̀mí Bọ́lá, kò yé mi. Ṣé ohun tẹ́ ẹ fẹ́ fi sílẹ̀ fáwọn ọmọ yín lélẹ́yìí pẹ̀lú orí burúkú tẹ́ ń bá kiri ìyí? Àwọn àti ẹ̀dìsíkọ́wà pé àwọn àfa àkọ́kọ́ tá a mọ̀ pórí tá a rò pórí wọn pé lánàá, táwọn pọpọlọ wọn pé àti wá discover pé owó tí wọ́n ń rí jẹ nínú Yorùbá Nation lánàá lọ́pọlọ wọn fi ń pé náà fi ń sọ̀rọ̀ tààtàtà, lọ́pọlọ wọn fi ṣẹlẹ̀ lófi lórí pípé. By the time tọpọlọ wọn ò ṣiṣẹ́ mọ́, a rí pé wọ́n padà sórí burúkú, wọn padà júwe pọ́nmọ́ àlè làwọn. Ẹ̀yin àfa àtòrí yín pé látòrí Sheikh Labeeb, Sheikh Labeeb sọ̀rọ̀ kan, wọ́n ní àfa àtàwọn bá yìnbọn fún tí bọ́n bá rà kìdí kan tán bá ṣe fún kìdí kan kò mọ kùrùsíù ni. Bàbá yẹn pé ọ̀rọ̀ sọ ni, èèyàn ò lè mú kùrùsíù kó dì mọ́ra kó ní kí bọ́n má yí dàn òun. Ìbílẹ̀ ló lò tí ò rí rárá. Sheikh Labib, èmi àti yín jọ wà ní mo gbé fún yín. Bàbá Akéwùgbà Góòdì, ẹ sọ fún àwọn ọmọ yín tó ń lọ sórí black app yẹn, wọ́n kàn ń dójú tì yín ni pẹ̀lú tẹ́ ẹ sọ pé ẹ gbé dání nínú ẹ̀sìn Islam. Àtẹ̀yìn àfa jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá, ẹ fẹ́ defend ohun tẹ́ ẹ mọ̀ bẹ̀rẹ̀, ẹ fẹ́ defend ohun tó ṣe pọ́n kọ̀ọ̀kan sínú ìwé fún yín tẹ́ ẹ mọ̀ background rárá. Ìkan náà ló lọ sínú Kábà tó ní ẹnu Kábà rẹ wọ́n ń kírun nù ẹni. Ṣé wọ́n kírun nù Kábà látijọ́ tí ń lọ? Ẹ̀yin olòṣì jatijàti rádaràda yìí, ẹ kàn máa defend ìran oníran, ẹ dẹ̀ ń bàrán tí ń jẹ́ alálẹ̀ ò ní gbà fún yín, igbarúmọlẹ̀ ò ní gbà fún yín lẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, igbarúmọlẹ̀ á dìde ogun sí yín, ó dẹ̀ ti dìde ogun. Ẹ ti ń tẹ́lẹ̀, ẹ ti ń tẹ́ ń tàbí tán bí yín sí, ẹ ti ń tẹ́ débẹ̀. Ẹ̀yin olórí burúkú yìí, Ìsìláàmù pẹ́ńkẹ́lẹ̀ o. Ìsìláàmù tẹ́ ẹ ṣe tó ipẹ́ kẹ̀yìn ara wa síra wa ni. Ẹ̀rí bá ti ṣe Ìsìláàmù tí ó bá ṣe mọ́ kán pa, ẹ̀rí bá ti ṣe lẹ́jọ́. Ṣe bí kálukú ló ní ayé ẹ̀ tó wá lò. Mo lè dá decide, I'm an adult, mo lè dá decide pé kíní ìmọ̀ ń ṣe lọ, mi ì ṣe mọ́. Nobody can force me, can query me pé why you do not do this again, why are you living Islam like that? Why? Kò ní dá abẹ́ ní bá bí mí nírú ẹ̀. Adult ni mí, mo lè dá ronú. Kí ló wá dé táwọn èèyàn bá gbégbèsè tó yẹ pé kúlẹ̀ fi lé wọn ṣó lórí burúkú máa padà pa yín? Ẹ̀ẹ́kọ́ ẹ̀ fọwọ́ ara yín ṣera yín. Ẹ máa fọwọ́ ara yín ṣera yín ni. Ó ti wá yé mi pé ẹ wá láti wá ba ilẹ̀ Yorùbá jẹ́ ni, ẹ wá láti wá ba àṣà àti ṣe Yorùbá jẹ́ ni. Mo jáde ní last week, mo rán àǹkàrá kan sáyẹn ó mẹ́mẹ́, mo wá gbégèlè, ó gbégèlè yẹn síbí. Ẹnìkan wá rí mi, ló bá ní, "Ah, ìyá wa, ẹwà Yorùbá ṣẹ̀ṣẹ̀ pé lára yín ni. Tẹ́lẹ̀ yẹn kò sẹ́wà Yorùbá lára yín." Ní gbogbo ìgbà yẹn síbò Lárúbáwá mò ń gbé Lárúbáwá lárugẹ ni. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé gbà yẹn orí mi ò pè? Ìgbà torí mi pé, by the time torí mi pé, mo fẹ̀ ká sílẹ̀. Ọlọ́run bá kàn dídì mú kankan wá sábàbí ni tí kìíní yẹn fi lọ. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ṣọbọ́ tún ní gbèsè tẹ́ gbé bọ̀. Gbogbo ìgbà ni mo fi máa kí Sheikh Labib. Bàbá yẹn pè mí, ó ní sọ́mọ àfáà ni mí. Mo ní bàbá mi ò fá kankan o, ó fá àgbẹ̀. My daddy is farmer, my mommy is farmer. Farmer ni wọ́n, tó ṣe pé àgbẹ̀ olóko kòkó, olóko obì ni wọ́n. Wọ́n ní ṣé ìdílé àfáà mo ti wá? Mo ní mi ò wá ń ìdílé àfáà o, àyọjúràn mo ṣe o, mo ṣàyọjúràn ni. Wọ́n ní báwo ni mo ṣe wá rí ẹ̀ha he? Wọ́n ní mi ò tiẹ̀ mọ bọ́rọ̀ ẹ̀ha yẹn tiẹ̀ ṣe wáyé o, àmọ́ ṣá ó ní rísì, ó ní ohun tọ́ba tó ní wá tó fi ṣe. So mi ì dẹ̀ ṣe mọ́ nìyẹn, tí ò sí nira, tí ò sí query nínú ẹ̀ ni bàbá yẹn fi upload fídíò ńgbà yẹn pé ẹ fi obìnrin yìí sílẹ̀, tẹ́ ẹ bá ṣe nǹkan lọ. Ó decide, ó ní ẹ̀ tí wọn ò gbé ṣe bẹ́ẹ̀ ni. Olórí burúkú àfáà kan tẹ́ ẹ ṣẹnu bí ẹnu òbúkọ ẹ, nítorí pé wọ́n fẹ́ ra mọ́tò fún mi ni mo ṣe fẹ́ kà sílẹ̀. Orí yín ti burú. Ìgbà tí mọ́ínmọ́ín tèmi ń ṣoge, ìhòòhò làkàrà yín wà. Kò ní dáa fún yín, kò ní dáa fún àwọn ọmọ tẹ́ ẹbí, kò ní dáa fẹ́ bí yín, kò ní dáa fára yín.
Kẹ́ni ẹ torí pé ó fẹ́ lo mọ́tò, mo rò pé ẹ ṣi èrè, mo rò pé ẹ sínwín. Ẹ̀yin orí mánà jẹ́ ẹsẹ̀ lòṣì wà déédéé yìí. Ẹ̀yin tó ṣe pé ìgbé ayé tẹ́ ẹ máa lò, ìgbé ayé ìnira lẹ máa lò kù. Àìmọye tó ti ṣòfò látìgbà tèmi ti fẹ̀ hálẹ̀, ògo tèmi tẹ̀ ń tẹ̀síwájú, ayé mi ń sún síwájú ni, mò ń bẹ́gbẹ́ pé mò ń bọ́gbà mu, mo free mind mi, mo free ayé mi, ayé mi nítumọ̀ sí mi, ayé mi nítumọ̀ sí mi, mo ṣá prápra, mo dúró re, mo dángájá, mo sì édè, ọkàn mi balẹ̀. Ẹ̀yin lọ́kàn yín ò ní balẹ̀, ẹ̀yin lẹ máa máa pòrúurú, ẹ̀yin lẹ ní lálàáfíà. Ẹ̀yin olórí burúkú tẹ́ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ yìí. Ẹ wá ń sọ pé àná mọ̀ọ́mọ̀ sàràsálà ẹ ó ti exist, kò sí ohun tó ń jẹ́ Yorùbá. Are you mad or something? Àbógun fẹ́ pa yín ni. Àní tèmi ni máa gbé lárugẹsẹ́. Mi ìbàdàn bí lògbà mi ìmọ̀gbà tó lò sẹ̀mí mi ń tan mọ́ lárúbáwá. Báwo mo ṣe máa praise lárúbáwá, máa sọ pé lárúbáwá dáa ju tèmi lọ. Kò ní dáa fẹ́ni tí ò ní dáa fúnnu gbogbo yín. Ẹ̀yin atoko wa balẹ̀ jẹ́ burúkú yìí. Ẹ̀yin tẹ́ ìrántí ọ̀la yín. Ẹ̀yin tó ṣe pé àwọn ọmọ yín máa padà ṣẹrú lọ́la ni kò kàn yín. Ẹ̀yin tó ṣe pé ẹ ti ṣẹrú lọ́dọ̀ àwọn ọ̀ràn kan lẹ́nìí. Bàbá yín ṣẹrú lánàá, bàbá bàbá yín ṣẹrú lánàá, bàbá bàbá àjẹní ṣẹrú lánàá, ẹ̀yin tèmi tún ṣẹrú. Ẹ̀dẹ̀ tún sì ń discover, ẹ sì ń dúró lórí pé àní pé kẹ́yìn náà padà ṣẹrú, káàrọ̀ ọmọdé ọmọ yín padà ṣẹrú, orí ẹ̀ lẹ sì dúró sí, ẹ̀dẹ̀ máa ṣẹrú yẹn náà ni. Kò sí ohun tẹ́ ẹ lè fi kún. Kò sẹ́ni tó lè bá yín sọ pé ká ẹ má ṣẹrú, nítorí tí ò bá jẹ́ pé ohun tó pilẹ̀ ẹrú, ẹ máa sọ pé ẹ o, ìran Yorùbá, ìran gbá, ìran àwo. Kùránì ti jẹ́ kó yé wa, ó ti sọ pé òun ò ní rán òjíṣẹ́ kan sí yín, ó máa jẹ́ iṣẹ́ yẹn ní èdè abínibí ẹ̀ kó ba lè yé yín. Abájọ ẹ̀ kàn máa sọ fún wa pé ẹ kùdìsí rè abrabra àmì ẹ̀rọ àmì, àkàn máa ṣe àmì. Ayé ọmọ Yorùbá wa ń bàjẹ́, ayé wọn ó wá ń fọ́pọ̀ mọ́ Yorùbá tó ọmọ tó mọ̀ ń tán wí, wọ́n kọ ìsìrì kalẹ̀ àwa sọ́dàdúrà. Aṣọ alákànní sí ẹ lákànní lákànní tẹ́ ẹ máa ń ṣàyẹ̀ṣọ́ bó oògùn ni, ṣebí ìbílẹ̀ ni. Gàrí tíra, gàrí tíra, gàrí tíra kó èlùbọ́ tíra ni. Wẹ́ẹ́ ọ̀sẹ̀ ẹlẹ́bọ ọ̀sì ẹlẹ́bọ ni gbogbo wa. Ẹ má kírètì ara yín kẹ́ sọ pé ẹ jẹ́ bákan, orí yín ò pé, ọpọlọ yín ò ṣiṣẹ́, ọpọlọ yín ò ṣiṣẹ́. Ẹ má sọ pé ẹ̀yin jẹ́ bákan níwájú tani àti tani lọ́dọ̀ àwọn tani. Ẹ máa kóyàn ọ̀ràn wa kéré, ẹ máa kóyàn Yorùbá kéré. Ó máa rí bẹ́ẹ̀ ìgbà tó ṣe pé àwọn tá a gbójú okùn lé òjẹ́ ni agbá. Àwọn ọmọ ọkọ tá a rò pé ọmọ ọkọ ni wọ́n, tá a sara dé wọn, padà discover pé ọmọ àlè ni wọ́n. Bọ́n ṣe kórí burúkú wá sínú Yorùbá Nation ńgbà yẹn nìyẹn tí wọ́n da gbogbo ẹ̀rù. Ìgbà tí Yorùbá Nation tí ò dẹ̀ dúró lórí ẹ̀sìn kankan, òun la ṣe faramọ́ gbogbo ohun tó ti ń jẹ̀ràn wa. O bá máa ṣẹ̀sìn, o bá máa ṣe kankan, ṣé o bá ṣáà ti nífẹ̀ẹ́ Yorùbá, you are welcome la fi ṣe. Àmọ́ pé olórí burúkú, olórí burúkú yín ṣọ́ wa sáàfù ni, òfò lẹ́sẹ̀ bí omi ẹ̀fọ́. Ọ̀bọ òun jèrè bọ̀ lẹ́yìn ọkọ ẹ̀ ní jèrè. Ẹ̀dẹ̀ bá gbogbo ẹ̀jẹ̀, ẹ̀dá gbogbo ẹ̀rú mọ́ wa lọ́wọ́. Ẹ bá lé onílé jẹ́, ẹ̀bọ̀nà ọlọ́nà jẹ́, ẹ̀dẹ̀ mú ìsìn Yorùbá, ẹ̀dẹ̀ tọ́ọ̀nù ẹ̀ upside down. Ẹ̀yin náà lẹ kórí burúkú lẹ dìde lẹ ń sọ pé ẹ Aláàfin, Aláàfin kì í ṣe ọmọ, kì í ṣẹgbẹ́ ẹ òní, kì í nìkan, kì í nìkan, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ ìsìn olórí burúkú. Olóṣèlú ni wọ́n, olóṣèlú ni wọ́n. Ṣe bá àfáà kan jáde tó sọ pé òun mọ̀ pé àwọn kinní kan Jámánì àbí báwọn náà ṣe pè pé olóṣèlú ni wọ́n. Òṣèlú ni wọ́n ń fi ẹ̀sìn ṣe. Ẹ̀mí kinní kan ṣe bá ti ń gbọ́ díìnì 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 díìnì, wọ́n ń ṣẹgbẹ́ ni. Society ni tó ń jẹ́ díìnì. Díìnì kan tó bá ti create nínú ẹ̀sìn, society ni. Àṣẹ ẹnìkan ojú ti ń là, woman mi mọ̀ pé ó lè sọ̀rọ̀ ẹ̀. Torí kí la ṣe ń ṣẹ̀sìn? Torí tá a bá ní nǹkan ṣe ká lè rí èèyàn kún wa ni. Black Malia bí Black Malia, wọ́n ní 12 million. Ṣe lè hello ẹ ọ. Mo sì wà lẹ́nu ẹ̀, mo wà lẹ́nu live, mo rò pé ẹ fẹ́ dá sọ̀rọ̀ ni.
Mo rò pé ẹ fẹ́ dá sétò ni. Tí ó bá jẹ́ pórí àwọn àáfàá ti burú, tí ó rẹ̀ ọpọlọ wọn ti yòrò, wọn ò fẹ́ bẹ́gbẹ́ pé wọn ò fẹ́ bọ́gbà mu, kọ́ máa filẹ̀ Lárúbáwá máa fi kọ̀ǹpìà lẹ̀ Yorùbá. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣe bá àáfàá lẹ́yìn náà, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ máa gbọ́, kẹ́ ẹ ní Ọlọ́run ṣàánú wa, gbogbo ẹ̀ fi ilẹ̀ Lárúbá, ilẹ̀ Yorùbá ká fi wí Lárúbáwá, nítorí pé ilẹ̀ wa ní tiwa ní tiwa.
Ọ̀ya.
Tiwa ní tiwọn.
Ọ̀ya.
Tábà wá tiẹ̀ wá gba nǹkan kan tó jẹ́ gẹ́gẹ́ bí Islam ẹ̀sìn káyọ̀ tí mi ò ní ká fi bàtọ̀dọ̀ wa jẹ́.
Ẹ ṣé o, àáfàá ló ń sọ̀rọ̀ yìí.
Àmọ́ ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, ẹ bá ẹ máa ṣàlàyé ọ̀rọ̀ yẹn fáwọn èèyàn, ẹ má bù wọn mọ́, ẹ fi wọ́n lẹ̀. Ẹ fẹ́ tó bá gbọ́ yé kó máa gbọ́ yé, ẹ tó bá kù díẹ̀ káàtó fún tọ̀ Ọlọ́run ti lọ́rọ̀ ẹnìkan ò ní yẹ nìkan láyé, ọ̀rọ̀ òun ò ní yẹ nìkan àtẹ̀mbá nílà àkàyè.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, àmì àlékún. Àáfàá tó sọ̀rọ̀ yìí, àáfàá àtàjọ lòsẹ̀ àtijọ́ ṣèjọ́ rí. Wọ́n tó de pé mi àwọn kò ṣèjọ́ yẹn mọ́, òun kan ti júbẹ̀ ehoro. Orí eléyìí ti pé, ọpọlọ eléyìí ti ṣiṣẹ́, eléyìí kan ti mọ̀ pé káfọ́ kan kó kan kó kún méjì. Ìgbà yẹn ìjọ kò sẹ́bọ kò sóògùn láì ṣe, kò sẹ́ ẹ̀kúnkún, kò sórí ṣáláhù àkìbẹ́rù lórí irọ́, lórí irọ́. Ẹ̀hẹ́n, kíní tí mò ń kà lọ, bàbá mi Black, wọ́n ní 12 million to Hajj still coming back home to hack fufu, hack fufu, answer wèrè gbogbo, àṣà wèrè gbogbo. Bẹ́ẹ̀ ni, kò sádùúrà nù kínní yìí. Ọlọ́run tí ẹ̀ ṣe tẹ̀mí òkè àléfù bàtà sa tí mo fi kele ẹnu nkúmọ̀túmọ̀ nǹkan túmọ̀. Àṣẹ o, àṣẹ o, àáfàá Abubakar Karashi Daniyai, àṣẹ o, àṣẹgùn. Wọ́n ní kí ló dé tí gbogbo ẹ̀yin Yorùbá tako Sunday Ìgbòho? Gbogbo ọmọ Yorùbá tó tako Sunday ẹ̀ ní ṣe oríire. Àṣẹgùn, àṣẹ gbogbo ẹni tó bá ọmọ Ìgbòho lèmi, Ìgbòho ṣe kọ́kọ́ Fúlàní àlébọ̀ lẹ́yìn jagunlabi lára iwájú ẹkùn tágìrìgbé rẹ̀ níjà ìmọ́lẹ̀ ilẹ̀ Yorùbá, ògùn adúláwọ̀, ọ̀gá àfàtà, ọ̀gá Fákànyìnsọ́lá ni àáfà Abdulgani Abdulkarim àbí Abdulkabir, ok, Abdulkabir ló kọ, Abdulkabir. Ó máa rí bẹ́ẹ̀, ó máa ṣe bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo ọmọ Yorùbá ló tako Sunday Ìgbòho. Ṣé ẹ rí àwọn olórí burúkú tá a kọ́kọ́ discover, àwọn onírìlíjíọ̀n, àwọn ẹlẹ́sìn àárín wa ni, ẹlẹ́sìn mìíràn. Wọ́n rán wọn wá pé kọ́ wá bàjẹ́ ni. Wọ́n wá ń lọ sọ̀rọ̀ sáwọn tí wọn ò ní làákàyè létí inú wa pé ẹ má tẹ̀lé, ó ń kówó jẹ, kò ṣe nǹkan kan fún wa, kò dáa fún ilẹ̀ Yorùbá. Àwọn náà ń lọ sọ̀rọ̀ sí wọn létí o. Tó bá ṣe pórí àwọn yẹn náà wá pé kọ́ wá wò wá, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ẹni tó dìde fún wa, tó jẹ́ kí gbogbo àti ẹ̀ mọ̀ pé ilé tó lọ, no matter how, gbogbo akọ́lá lè ronú. Àwọn náwó nírìn àjò Yorùbá Nation, àwọn ṣe àwọn mọ̀ ẹ́ ṣẹ́nìkan ò ná jù yẹn lọ. Kò tiẹ̀ sí ẹni bá fẹ́ ya lọ kó ya lọ, ẹni dúró tó ọmọ Adéyẹmọ dúró tì. Àmọ́ gbogbo àwọn tó bá ti ń pètè ẹ̀, tó ti ń porí ẹ̀ láìda, ibi dandan kó máa lọ bá yín, aburú kó máa bá yín, òfò kó máa bá yín, àgbákò kó máa bá yín, ìṣẹ̀dá ọmọ Adéyẹmọ kó máa fìyà jẹ gbogbo yín. Hello. Ọlọ́run ló ń tó ẹ sọ̀rọ̀ sókè dáadáa torí mi ì lo earpiece.
Ok, ẹ kú ètò, ẹ kú àtàárọ̀.
Ara bàbá mi.
Ẹ kú ara ajé náà.
Yes sir.
Ẹ ṣe rí gbogbo àwọn ẹni yìí, wọn ò tí ì mọ ibi tí wọ́n fẹ́ já sí. Ilé ògbọ́ ọ̀nà ògbà lọ.
Ní ṣewé àràgbà.
Mo fi Elédùmarè búra fún yín torí pé àyàwó náà já ìpè ibo làwọn fẹ́ kó gbá sí. Ṣọ́rọ̀ Kùránì wọn kọ́ ló wá fẹ́ wá ṣe é sí pé Islam wá bí àjòjì ni, ó dẹ̀ máa padà bí àjòjì.
Bẹ́ẹ̀ ni, láṣẹ àwọn alálẹ̀, láṣẹ adániwáyé, kò ní dáa fún gbogbo yín.
Ọlọ́run ti ẹ̀wọ́ lábẹ́ ṣe blackmail mi tẹ́ ẹ̀ dà mí láàmú. Àjòjì tó wáyé náà ni máa bá lọ láṣẹ Èdùmàrè. Ẹ tẹ̀síwájú.
So fún ìdí èyí, gbogbo wọn náà mọ nǹkan tí wọ́n ń ṣe. Ẹ bá ṣàkíyèsí pé àwọn tó jẹ́ tọ́ptọ́pù wọn tó jẹ́ àwọn àgbàlagbà àgbàlagbà nínú ẹ̀ gan, wọ́n ń ṣe ẹsẹ̀ kan nílé ní ẹsẹ̀ kan tà gan sí i.
Bẹ́ẹ̀ ni o.
Tí ó ń ṣe ẹsẹ̀ tó kó sì kó rẹ̀ síbẹ̀, ẹ pé wọ́n ń takò àwọn tó ń ṣe ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan tà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n mọ̀ yìí pé àwọn ẹni yẹn tó wọn bá ti kúrò ń bẹ́ gbó lọ, àwọn tó kù fẹ́ yà sí.
Ó yá.
Àwọn tí wọ́n lè ṣe ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan tà, ọmọ Yorùbá ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí àwọn tí wọ́n sì súnra wọn síbẹ̀ yẹn, ẹ rí pé Fúlàní ni wọ́n kàn ń jẹ́ orúkọ Yorùbá ni. Ibẹ̀ ni ìṣòro wà fún wọn báyìí.
Àwọn alálẹ̀ àgbà wa, Ọ̀rúnmìlà àgbà wa.
Àwọn ti pọ̀ káàkiri, wọ́n pọ̀ káàkiri, ibo lókùn tó fẹ́ gbé sí. Àwọn tó nílé ayé náà lọ máa fọwọ́ tọ́ wọn lọ́kàn.
Àṣẹ wà.
Àṣírí wọn máa túlẹ̀ ẹ̀kan.
Àṣẹ wà.
Ẹ̀rọ ìgbà tó ti mú ta lọ lọ́hùn, ìjọ wo lẹni pé kí lọrin nísìnyí? Kò lè nísìnyí.
Ṣé lọrin nìkan ọ̀rọ̀ lọrin nìkan lẹ sọ yìí? Ìjọ ò lẹ́rí tí Islam ní sinmi ilẹ̀ Yorùbá? Ìjọ ò lẹ́rí táwọn àfáà sinmi? Ìjọ ò lẹ́rí tó ń sinmi bọ́n ṣe ń bọ́nú nǹkan náà ń kó sínú nǹkan? Wọn ò mọ̀ pé àwọn ti ṣe ọmọ rúmọlẹ̀ àti gbogbo ìtàn ṣe fẹ́mi náà. Ẹ ní sinmi.
Ṣẹ́rí ẹ̀rọ amọ̀kan tí wọ́n ń ṣe, ṣẹ́rí púpọ̀ wọn ìyàwó wọn alájà alájà tí wọ́n ń ṣe ló ń ta ewé ọmọ ọmọ nọ́ọ̀sì tí fi ń rọwọ́ rí lọ sẹ́nu. Ṣẹ́rí àwọn ẹni yẹn náà wọ́n á ń ṣe àwọn nǹkan búburú tó jẹ́ pé gbogbo nǹkan ewé ni àwọn ẹyẹ ni wọ́n fi ń ṣètùtù, ṣé mọ̀ wọ́n fi kẹ́míkà sí i, wọ́n fi ń gbaṣẹ́ jẹ́ fún àwọn tó ń ṣiṣẹ́ fún àwọn èèyàn. Wọ́n á máa sọ pé àwọn oníyẹ̀yẹ́ wọn mọ́ṣẹ́ iṣẹ́ wọn ò jẹ́.
Àṣírí ti tútú.
Ṣe ẹ mọ̀ kókò dẹ̀ sí nǹkan tó fẹ́ fi ṣètùtù tó máa mú lọ sẹ́nu ni? Kò sí nǹkan tó fẹ́ fún mọ́lẹ̀ tí wọ́n kò ní jẹ́ ń bẹ̀.
Wàláì.
Àwọn ni wọ́n sì ń lò lọ́wọ́, ẹ sì fún wọn lẹ́jọ́ kó máa ṣe tiwọn, ó máa ọwọ́ máa tó dọ̀dọ̀ tọ̀ wọn náà.
Kò sí wàhálà.
Ebi òun ló fi ìdúgùn ní ìsìn ìgbà tákìmì ti ń ṣe é, ó ṣe lákọ̀ọ́kọ́ òun jẹ, ó ṣe lẹ́lẹ́kejì dọ́dọ̀ gbogbo oníkùnúkó, àwọn èèyàn mẹ́rin ló kú sákàtà ẹ̀. Ó tún wá ṣe sọ́dọ̀ òye olóríṣà, ó ti ṣe sọ́dọ̀ àwọn òye ẹlẹ́yẹ. Ẹ jẹ́ a máa wo ibi tó fẹ́ bá dé, ṣùgbọ́n wọ́n lówó. Wọ́n ti ní kòwò Fúlàní mọ́ di pé kí wọ́n ti lọ gba PVC fún wọn ní local government lábẹ́òkúta, wọ́n fẹ́ gba gómìnà.
Ọlọ́run ò ní gbà fún wọn.
Ẹ jẹ́ kí n gbọ́ máa wò.
Àwọn alálẹ̀ ò ní gbà fún wọn. Gbogbo èrò wọn á jẹrà mọ́ wọn nú. Ẹ ṣé bàbá mi.
Ẹ bá jókòó dára yín láàmú, ẹ bá pẹ́ tó yí níṣù.
Ẹ ṣé.
Ẹ kọ̀ọ̀kan yín láàmú yẹn. Ẹ fọkàn bí nǹkan bí rẹ́rìn.
Ọlọ́run.
Àti wá bẹ̀rẹ̀ pẹ̀lú gbọ̀ngàn.
Wàláì bàbá mi, kò sẹ́ni tó máa wo live chat yẹn tínú ò tiẹ̀ ní bí. Ẹ̀dẹ̀ ń ṣe bí olórí burúkú, wọ́n ń gé yín níka, ẹ̀dẹ̀ ń bọ̀ ọ̀ka wèrè yín, wọ́n ń gé yín lọ́wọ́, ẹ̀ ń bọ̀ ọ̀ka wèrè ń ṣe wọ́n ni. Ẹ kàn máa ṣe bálabàla, ẹ máa dọ̀tí ara yín. Ẹ máa sọ pé nìkan ló fẹ́ dọ̀tí ẹ̀sìn, ẹ̀sìn tẹ́ ti dọ̀tí, tẹ́ ti bàjẹ́, tẹ́ ti kágún, tẹ́ ẹ̀ jẹ́ kókó. Àní kan ṣẹlẹ̀, woman yẹn travel lọ sílùú wọn ní lérí àṣọ́ọ̀bù mi, alájà tó máa ń borí ni. Àní ṣẹ́ẹ̀rí tánìkan bá sọ pé alájà máa ní láyé yín, ẹ má pè mí, mi ń ṣe arìnrìn àjò, ilẹ̀ bàbá mi ni mo wà, omi làṣẹ, omi làṣẹ on point. Ẹ tún wá from point sí, tàbí kẹ́ ẹ máa sọ pé ẹ bọ́ gbè mí. Wọ́n ti mọ̀ mí lérí àmì omi làṣẹ, omi làṣẹ ló máa gbọ́. So alájà yẹn wá lóun travel lọlé, ó láwọn wá lọ sóko òun tó tirẹ̀ níyàwó má ní ẹ ó wá ní kírun bó ṣe dé, ó ní bó ṣe sọ fún ọ pa ó rẹ̀ òní yàbá ní àwùsù mi lọ́nà bá ní kí ló ṣẹlẹ̀, kí ló dé. Wọ́n ṣàṣọ fún wa pé ẹbọ ni wọ́n ń sìn lọ́hùn, wọ́n ṣàṣọ pé òrìṣà ni wọ́n ń forí balẹ̀ fún. Wọ́n ní ìyá òun bá náà pé òótọ́ ni àwọn náà ti mọ̀ tipẹ́, àmọ́ ṣáà ti ṣe kí là á mọ̀ ṣe tá a bá wá ṣe nǹkan mọ́. Lọ́ba ní ẹ má dẹ̀hùn láàmú, lọ́ba òun ò lọ́ba dẹ̀ òun ò ní kí mọ́. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ rí mi ì mọ̀ pé statement yẹn lè jáde lẹ́nu woman tá à ń sọ yìí. Mi ì mọ̀ la ṣé ẹ rí gbàgbọ́ wọn sọ wọn ṣe báyìí gbà mọ̀ fọ́ ògì ló ṣẹlẹ̀. Àwọn orúmọlẹ̀ ti kó sínú àlàjá ló bá bú sẹ́ni pé ẹ wọ ẹ bẹ̀rẹ̀ tí ní ẹlẹ́yà ṣe ẹ̀dẹ̀ mọ̀ pé sí orúkọ yẹn ò tètè ń kó lórí ẹ bẹ̀rẹ̀ sí nìyẹn jàre. Òótọ́ ni. Ṣé ẹ ti ráyé yín lóde? Ṣé sáfù wájú ń kún bó ṣe yẹ kó kún mọ́? Kò kún dáadáa mọ́. Àbò ń kún dáadáa, kò kún dáadáa mọ́. Ìyí tó ṣẹlẹ̀ nílùú kù yẹn, ní ìlú kù l'Abẹ́òkúta yẹn, ibi tí mo mọ̀ ní o, Ibi tí mo ti gbé rí ni nílùú yẹn. Ṣé ẹ rí gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn? Gbogbo ìgbà tẹ́mi sì fi wà nílùú yẹn, èmi fẹ́ kàn fa ọ̀rọ̀ yẹn débì kan kí n tó bọ́ síta lórí ẹ̀, torí ohun tó ṣe pé mi náà mọ̀ nípa ẹ̀ ni. Mo mọ̀ nípa gbogbo báwọn àfa yẹn ṣe ń ṣe ń bẹ̀ yẹn, ó yé mi. Àmọ́ ṣá tí ò bá ti tásìkò ọ̀rọ̀ ànísọ ànísọ. Nínú àwọn tá a jọ lò sẹ̀mí ìlúgùn yẹn, làáfà tó pè yìí, làáfà tó ń tọ́ pè mí pé tọ́ kí n fi wọ́n sílẹ̀, tó bá yé wọn á yé wọn, bí ò bá dẹ̀ yé wọn, Ọlọ́run sọ pọ́rọ̀ Ọlọ́run ọba ò lè yẹ nìkan àfonílàkàyè. Tẹ́ ẹ máa ṣe bí olórí burúkú. Wọ́n lu àwa náà fáwọn èèyàn lánàá. Àní tí àwọn àáfàá wérí bá ti ń lọ, ká tẹ̀ sọ pé mọ̀mọ́ Dàńdógún àti mọ̀mọ́ dùjọ ní gbogbo wọn, wọ́n bá ti lọ́ra ní ẹ máa ṣe lànà tù láàlẹ́ fún wọn. Tá a bá lọ ṣe wáàsí, wọ́n ń pè bìkan ní Ìkìjà. Tá a bá lọ ṣe wáàsí, àwọn àáfàá kan wà ní Abẹ́òkúta yẹn, ẹ̀yìn àwọn àáfàá wọ́n ń pè wọ́n ní àáfàá yẹn máa ń lọ̀pá báyìí. Ah, kí lorúkọ àáfàá yìí o? Àáfàá Bẹ́ńgọ́rẹ̀ ó wà ní Ìkìjà ẹ̀ ní kinní yẹn, Ìkìjà yẹn. Ṣé irọ́, ṣé Ìkìjà ni ṣá? Ìkìjà náà lolúmọ wà, Ìkìjà ni ápà kèrèkù, Ìkìjà ni. Àwọn àáfàá Bẹ́ńgọ́rẹ̀ tó máa ń lu ọ̀pá yẹn, àwọn bàbá yẹn lóríṣiríṣiríṣi, gbogbo wọn la máa lọ dojú ìjà kọ. Wọn bá ṣe ń ṣe wáàsí ábà yìí, ọgbà ẹ̀yìn onígbà ìfìrí pọ̀, ẹ̀yìn àáfàá ìfìrí pọ̀, wọ́n máa búra wọn ni. Àwa sọ ọ́ dìjà, á di horo sí horo, á di horo sí horo. Ìjọ kankan ṣẹlẹ̀, ọlọ́mọ òmọmọmọ wúmà kan nínú àwọn tá à ń kọ́ra wa kiri tá a ti ẹ̀ fúyẹ́, tó ṣe pé àánú àwọn onílẹ̀ ló ti ẹ̀ gbarú Fákànyìnsọ́lá yìí ni ò jẹ́ kí n ti bá lọ. Ṣé a rí tọ́jú agbọ́dàrú tí gbogbo ẹ̀ dàrú tán, wúmà yá ṣíjàbù. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ yẹn wú mi ńkọ́. Ọ̀rọ̀ yẹn is not 2003, 2004, 2004, 2005, 2006 ní nǹkan tí mò ń sọ yẹn. 2004, 2004, 2005, 2006 ní nǹkan tí mo ìyẹn sì jáàbù dànù ni. Náà wọ́n sọ pé ẹ kò lè tọ́ bá dẹ̀ sọ pé àlìwúlà mọ́hùn, ṣó yẹ kó ṣìjáàbù, ó yẹ kó fara gbà mọ́. Ìgbà yẹn wọ́n ti sọ pé ẹni ó bá rọ́mọ, èmi tí mo bẹ lóhùn kí n tó bímọ, àwa ni àwọn àfọmọ síwájú. Ó yẹ wá ta lọ́fà tó bá ràn ànábì dúró tì. Ẹnìkan bá fẹ́ gbọ́mọ mi ń jọ ẹ̀mọ́ náà mọ́ ta ni, ẹ má gbọ́mọ tèmi o. Mo mọ ohun ojú mi rí, mo jẹwé, mo jẹgbó kí n tó rọ́mọ bí o. Ẹ ṣé jàre, ẹwà tó mi. God bless you, my sister. Ẹ má fọ ọmọ tèmi, ọ̀rọ̀ sì ń bọ̀ lórí ẹ sì jẹ́ kó máa fa tìlúkù yẹn lọ ná, ẹ sì jẹ́ kó máa fa lọ ná. Most of wọn ò lè mọ̀ pé Fákànyìnsọ́lá ni, wọn ò lè mọ̀. Ó ti yé bọ̀ tí n bá dárúkọ mi, tí mo dárúkọ rí lèmù tí wọ́n mọ̀ mí mọ̀, wọ́n máa mọ̀ pé mi ni. Àmọ́ ṣá, mo ti kọjá ogbó lẹ́fọ̀ọ́, mo ti kọjá shit yẹn, mo ti kọjá orí burúkú yẹn. Òun mo ṣe máa ń ṣe announcement pé bóyá ẹnìkan ti lè mọ̀ mí rí, bóyá àjọ ṣèjọ nígbà tó rí mi ò pé, tọpọlọ mi ò function, tí mi ríran ríra mi, tí mi mọ̀ pẹ̀lú ni mò ń ṣe ń gbà yẹn. Mo fi ń sọ pé torí ẹnìkan fún mi ní update pé ẹnìkan fẹ́ pè mí, ẹlẹ́yà náà lẹ́nu yẹn pé ó fẹ́ pè mí, pé òun gbọ́ pé mò ń sọ̀nà Ṣàngó. Ah, mo ní tó bá lè pè mí, wàláì mi ìrìkọ́ọ̀lẹ̀, Ọlọ́run mi ìrìkọ́ọ̀lẹ̀ láti last year títí dì sí. Mo wá sọ fẹ́ni yẹn pé kò pé, ó ní kò lè pè, kó pè mí. N tó máa gbọ́ ọ̀rọ̀ tí tẹ́tí ikún gbọ́njọ́ kìíní àná tó di, ó máa gbọ́. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀rẹ̀ fi wá sínú pápá ológo òrógolo is because of religion. Ayé kálukú ò tẹ̀síwájú, ayé àwọn ìyàwó yín ò tẹ̀síwájú, ẹ̀dẹ̀dẹ̀ wọ́n mọ́lẹ̀, ẹ̀dẹ̀ tí wọ́n ṣẹ́ṣọ́ ògúròdò in the name of the religion. Are you mad or something? Ẹlòmíì ní talent ju Fákànyìnsọ́lá yìí lọ, tẹ́ẹ̀jẹ̀ kó lò, ẹ̀dẹ̀ mọ́lẹ̀ ni, àdèmọ́lẹ̀ ní ti gbìn, ẹ̀dẹ̀ mọ́lẹ̀ ni. Ẹ sọ wọ́n di ìgbín kì í rìn kó pàdé aláàánú. Wọn ò rẹni tó máa ṣàánú wọn, wọn ò rẹni tó máa ṣàánú wọn, wọn ò rẹni tó máa ṣàánú wọn, àfi kán di fine bara ìsídà ẹjù wọn sábẹ́ ẹ̀há tàbí wọ́n ti ẹ̀ ń lò jáàbù náà. Wọ́n máa sọ fún wọn pé wọ́n àìmọye ẹni tó ti forí burúkú ṣe. Ìkan sọ fẹ́mi lọ́dún kan lọ́hùn, gbogbo ìgbà mo sì wà nù oko ẹrú yẹn ni o. Ó sọ pé tẹ̀mí bá fẹ́ tilẹ̀kùn ṣọ́ọ̀bù, mo kàn fi wáìfì mi, mo fi ṣẹ̀ sáǹpù ni o. Ọwọ́ ni ẹ kí n mú di kọ́kọ́rọ́, kí n lọ kékùrì sí ìsí, kí n wá ti olè olè wá bẹ̀. Wọ́n já ṣọ́ọ̀bù mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọlọ́run, àmọ́ ṣáwọn wọlé o, àwọn náà mọ̀ pé bílẹ̀ ni mí.
Rágbàràgbà ní í ṣe wí àràgbà náà ṣe lẹ́nu ọ̀nà tó ń fi lọ. Rágbàràgbà tí ń ṣe wí àràgbà náà ṣe lẹ́nu ọ̀nà wọ́n ń yípo tó ń fi lọ ni. Kazumi tó jẹ́ kùrìsíù tó ń sọ yẹn mo lọ ké sí. Ṣágbára kùrìsíù ká. Ẹ má gọ̀, ẹ jẹ́ kó rí pé ẹ jẹ́ kọ́pọlọ yín ṣiṣẹ́. Yorùbá ni wá, Yorùbá nìran wa. Ohun tó bá ń lò nílẹ̀ wa ni ẹ jẹ́ á lò. Ifákẹ́yìnsọ́lá ò ní ba tèèyàn jẹ́, Ọ̀ṣun ní kí ò ní porí olórí ṣáìdá. Mi ìdẹ̀ ní di ọmọ ẹgbẹ́ mi mọ́lẹ̀ torí pé kí n bá lè ga. Àmọ́ ṣé bí bọ́nà mi ṣe máa là, bí tọmọ ṣe máa là, tí mi ní tọrọ jẹ, tọkọ mi ò ní tọrọ jẹ, tí mi ní tọrọ mú, tí mi ní dèrò ẹ̀yìn, tí màá máa lọ síwájú, tọ́lá mi máa máa lọ sókè, tọ́lá mi ò ní kú. Màá sáré ẹ̀ torí Yorùbá lèmi orí tèmi pé mi ti jìyà lẹ́yìn yín lánàá gbà torí mi ò pè. Tí n bá ṣe kẹ́límọ̀ báyìí, jẹ̀lìbáàbù kíní nìkọ́ọ̀bù yẹn á máa kán mi ní láyìlá ìlàlà láyìlá ìlàlà láyìlá. Àrà ń sà, àmọ́ ṣàánú bá wa gbé. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Kò tiẹ̀ tó pé kọ́ tiẹ̀ tó ṣe nǹkan kan, kọ́ tó ṣe nǹkan láwọn tó ní ìjọ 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 yẹn. Ah, oh God of Nazareth, Ọlọ́run Ìfàkànyìnsọ́lá aláṣà bí ó yọba tó dẹ̀ wáyé, ó yọ Olódùmarè bó ṣe tètò ayé ẹ. Nítorí pé ó lọ́jọ́ kan àná tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́yàwó, bàbá wọn bá ṣe nìkáì, wọ́n máa sọ fún ìyàwó pé tètè máa di mẹ́rù ẹ, pọkọ ẹ máa fẹ́ ìyàwó mi ilé ẹ. Níyàwó tí ò ti ẹjọ́ yìí rárá, orí yìí ti burú. Irú àwa yìí ti kọjá ẹni tó máa fẹ́ ìyàwó lé tá a máa sọ pé a ní jíúrì, nítorí pé ṣẹ́ lóògùn ṣẹ́ lọ́dọ̀ tiwa. Orí yìí ti bàjẹ́. Gbogbo àwọn ọmọ tí wọn enjoy marriage wọn rárá, ẹ bà lé wọn jẹ́. Ẹ̀yin adarí olórí burúkú, adarí òfò tó yẹ pé àwọn ọmọ yín padà wọ́n jẹ́ kí tọ́ jáde lẹ́nu mi, táwọn ọmọ yín máa padà ṣẹrú. Ẹ ti balẹ̀ onílé jẹ́. In the name of religion, tó bá ti rí pa darí, wọn á rò pa darí Ọlọ́run ní, á rò pa darí gidi ní, wọn ò ní mọ̀ pa dígẹrẹwu. Bẹ́ẹ̀ni bá sọ pé mi kì í ṣẹgbẹ́ àfà, mo mọ tí mò ń sọ. Nítorí pé èmi ò balẹ̀ onílé jẹ́, mi ì jọyà lọ́ni lọ́wọ́ gbà, mi ìgbà pátá ń dín ìyàwó oníyàwó. Èèyàn wá sọ́dọ̀ mi kó tọrọ ọ̀ràn lọ́wọ́ kí n tún gbé àgbákò àtòfò lé lọ́wọ́. Ẹ̀yin olòṣì burúkú játijàti rédèrèdè yìí, ẹ máa fi ilẹ̀ Lárúbá máa fi wé ilẹ̀ Yorùbá. Tábàyọwọ́ àwọn tó ń da lúrú pọ̀ mọ́ ṣàpà, tábàyọwọ́ ẹ̀yà àgòtó kẹ́yẹlé pọ̀ mẹ́dìyẹ, táwa fi mẹgbẹ́ ara wa mọ́. Ṣé Yorùbá ṣẹgbẹ́ bàbá ńlá kùràn kan ni? Ìran ṣáájú ni wá, àwa ló yẹ kán máa wò láwòkọ́ṣe. Àmọ́ ṣé wọ́n fi wàsó gba dọ́là lọ́wọ́ àwọn bàbá tiwa lánàá? Àwọn ọmọ wa jí lẹ́nìí, aṣọ pé àṣemọ́ ẹ wá sọ pé kínní ojú apá bàtà apajẹwọnjẹwọn etí ẹ̀. Kò sí ohun tá ẹ lè ṣe fẹ́mi o, kò sí ohun tá ẹ lè ṣe fún mi, nítorí pé kínní ọmọ rúmọlẹ̀ ni mí, ọmọ Ṣàngó, ọmọ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyà ayan awẹ́dẹ kó tó wẹ mọ́. Orí yín burú. Àfa kan wá jáde, Ọlọ́run yọ gbogbo èyí tí mo fún ní wọ́n ní pé lẹ́yìn ìta ẹ̀ jáde kájẹ́ tún jáde ní àrà ò bá sán pa yín. Ẹ wá ń sọ sẹ́mi pé ẹ wọ́n fẹ́ ra mọ́tò fún ohun tí mò ń kọ̀ǹtró kọjá mọ́tò, ariwo ni mọ́tò. Tí n bá ní mo ní di mọ́tò, mo dìsáàfù ẹ̀. Tí n bá pé ẹ ra mọ́tò fún, mo dìsáàfù ẹ̀. Ṣé gbà tí mi ẹ̀yìn tí sọ mi pé mọ́tò rẹ o, ṣé kí n wá sọ pé ohun tí wọ́n ṣe ò dá mi ṣe Yorùbá Nation mọ́? Èmi ò torí mọ́tò ṣe Yorùbá Nation. Ohun tí mò ń kọ̀ǹtró kọjá mọ́tò. Àbò lórí burúkú ni yín. Tí n bá fẹ́ ra mọ́tò, mo náwó àti rà fúnra mi. Àsìkò ìtì tó ni. Bí èèyàn bá dẹ̀ sọ pé Fákànyìnsọ́lá gbà, mo fún ẹ, mo dìsáàfù ẹ̀. Ẹ̀yin àfa àdàgbòrúta, ẹ wá da Yorùbá Nation rú, ẹ wá bọ́ọ̀ta, ẹ wá ń ṣorí burúkú. Ẹ jẹ́jẹ́ kórí yín pé kọ́pọlọ yín ṣiṣẹ́, kí làákà yín kó ṣiṣẹ́, kó function. Mo kí àfa mi ẹ́sìlà wà, àfa mi kàrámọ̀, àwọn àfa gidi àtàyìn àfa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mo kí yín. Wẹ̀yí olòṣìṣẹ́ wà láàrin wọn, lànàtù láàlẹ́ yín, kéwú náà la máa fi ṣépè fún yín, lànàtù láàlẹ́ yín. Wọ́n rán àfa kan wá sórí DM mi, ló bá ní dílà lòun, òun like mi, I want to be your friend, I want to be in your kinní kan. Mo ní mo rò pé lórí burúkú ni yín. Mo lẹ́mi gan dílà ní mi, ó ní láísẹ̀nsì wo mò ń lò, mo ní tó lóye, èmi á wá fọ́ fún yín. Ìgbà tí mọ́ínmọ́ín Fákànyìnsọ́lá ń ṣoge ìkòkò làkàrà yín wà, èmi jìyà lánàá, ìdílé mọ̀ fi líjọ mo jìyà. Tí n bá fẹ́ máa kanra mọ́ yín, ìdílé mọ̀ fi ìyàtọ̀ fi jẹ mí nínú ìjọ tí mo ṣe lánàá kò kéré o. Nítorí pé a rò pé adarí tí wọ́n bá yàn yẹn bóyá èèyàn ni wọ́n, àṣọ lórí burúkú ni wọ́n. Tá a bá kẹjọ lọ bá wọn pé báyìí lọ́kọ́ ṣe, Tó bá máa dórí mímbà rẹ wá sọ pé àdòdó òró lọkọ yìí, ìwọ ọkọ dòdò òró tó máa báyàwó ẹ̀ ṣe báyìí nù ilé. At the end of the day, jọ́sẹ̀mí fẹ́ lọ fẹjọ́ sùn, mo bá darí olórí burúkú tọ́lọ́ máa bá tiẹ̀ jẹ́. Mo bá níbi tó ti ń wẹ̀ fáwọn ọmọ, tó ń para fún ọmọ, tó ń fọ pátá ọmọ, tó ń fọ bàtà skul ọmọ. Ó dẹ̀ náà wọn kò gbọdọ̀ ṣe ń gbà yẹn, ojú dúdú ń gbà yẹn ná. Àmọ́ ṣá, mo fìdán hàn wọn, wọ́n mọ̀ pé ọmọ ìgboro ni mí o. Wọ́n mọ̀ pé kò ní mo ti lò sẹ́mí mi, mo fìdán hàn wọn. Mo bá wọn jà, mo da gbogbo ẹ̀rù. Wọ́n mọ̀. Wọ́n mọ̀ òtítọ́, wọ́n mọ̀ òtítọ́. Bàbá mi Malia, bàbá mi, wọ́n mọ̀ òtítọ́. Bíbélì níwọ yóò mọ̀ òtítọ́, òtítọ́ yóò sọ ẹ́ di òmìnira. Wọ́n mọ̀ òtítọ́, wọ́n kàn ń ṣe olórí burúkú, wọ́n kàn ń ṣe bí wèrè ni, wọ́n kàn ń ṣe bí ọ̀sìnwó ènìyàn ni. Àwa ni pé ká fi ń sílẹ̀ orí yín ò pé. Bẹ́ẹ̀ bá ti ń ṣorí burúkú, ẹ má máa dárúkọ ọ̀ràn Yorùbá. Àwa tí DNA wa tó papọ̀ mọ́ tọ̀rúnmìlà, a máa fèsì, a máa fèsì o. Ìgbà ni wọ́n pẹ́ nìkan kì í pàwọ́ ẹ̀ẹ́dẹ̀ lè pa èmi. Ọmọ rúmọlẹ̀ ní mi tí kú Ọlọ́run bá tó máa dé dàgbà, máa darúgbó, máa fọwọ́ páwú, máa fèrègì jòbì. Láṣẹ alálẹ̀, láṣẹ Elédùmarè, láṣẹ gbárígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá, láṣẹ àwọn tó ń kọ́kọ́ jáwó, tó ń kọ́kọ́ wàgbò. Ẹ̀yin olórí burúkú, gbogbo tá a bá fẹ́ ṣe in the name of religion, tó bá fẹ́ jẹun in the name of Lárúbáwá, tó bá fẹ́ sùn in the name of Lárúbáwá, wọ́n á sọ bí tó máa fi lélẹ̀, wọ́n á sọ bí tó fẹ́ sùn sí, wọ́n á sọ bó ṣe máa ṣe, wọ́n á gbé bá fẹ́ jẹun, ẹ wá kó wàhálà bá gbogbo èèyàn. Ìyẹn ti kú o, ìyẹn ti bọ́dọ̀ tó ń ṣàn lọ. Kẹ gbàgbé òfò, kẹ gbàgbé orí burúkú, orí yín ti dàrú. Èní mo sinmi lé, I'm not going anywhere. Ẹ ó dúró sílé ìyá yín sí mi, ó ní nice time lẹ́nu. Mo sùn látàárọ̀ ni, mi ti ẹ̀ sùn. No, mo sùn bíi 30 minutes. Ó ti yé, torí èmi ò sùn ni mo ṣe sùn. Ṣẹlẹ̀ ní tí ò sùn, onítọ̀hún sùn ní. Àwa ń gbá research lójoojúmọ́ ni. Tá a bá kí ń wá fún yín àfà, tí mi báyìí tí nǹkan tó máa jẹ́ kí n wá fún yín, mo máa melody. Òun mo ṣe sọ́ngbà yẹn pé gbà mo fi ẹ̀ka sílẹ̀, wọ́n tó bá fẹ́ jáde fún mi rò lẹ́ẹ̀mejì, kò dẹ̀ jọkọ ẹlẹ́hà, torí ohun tí wo pásù nínú ẹ̀ka ó máa ṣe àṣàrò ọmọdọ́mọ ẹ̀. Nǹkan ṣe mí gan díẹ̀ ló kù kórìí mi yí. Tí n bá lu ẹ̀há, tí n bá máa fi ṣe tó tàbí mo ṣe program báyìí, ojú mi máa kún ni bí ẹni tó mu gbó. Ìtì tó yẹ kó máa jáde kò jáde. Orí yín burú dànù. Ẹ̀ bá ti jáde fún mi pé mo ṣe fẹ̀ hálẹ̀, kó pa yín nìyẹn. Orí yín burú dànù. Àwọn kọ̀ọ̀kan tó ń jáde nígbà wọn fẹnu já wáyà, mo dẹ̀ ti ṣe voice note, mo fi fún wọn wọ́n ni. Ẹ bá jáde ẹlẹ́ẹ̀kejì, mo yá yín lélẹ́yìí. Èyí tí mo sọ mú pé kó lọ tender apology, ó tender ẹ̀. Tẹ́ ẹ bá jáde lẹ́lẹ́ẹ̀kejì, Facebook máa laná. Gbogbo tá a bá yí báyìí a máa kó jáde. Ròpọ̀ lórí burúkú ni yín ni. Ìrìn àjò Yorùbá Nation nìkan ò lè sọ pé mo dùpù wọn, ò lè sọ pé mo gbó lọ́wọ́ àwọn. Wọn ò lè sọ pé wọ́n kó fẹ́ẹ̀sì fún mi, mi ń kó kalẹ̀, mi ń ta. Wọn ò lè sọ pé wọ́n kó nǹkan kan sí pé àmì mo jẹ́ pa. Ẹ ṣé bàbá mi Adéfẹ́mi Ajíbáre, mo dúpẹ́, èmi náà dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, àyè ọpẹ́ yọ o. Oòrùn tó ràn ní ọdún yìí, tí n bá dé ṣọ́ọ̀bù, mo kọ́kọ́ máa ń forí balẹ̀ fún ọba tó ní mí pé ah, kábíyèsí Elédùmarè, mo dúpẹ́ o tó yọ mí. Nítorí oòrùn ọdún yìí, ọba tó ní mí ò fẹ́ kánjú pa mí ló ṣe mẹ́tò wá pé kẹ́ka ẹ kú o. Nítorí tí oòrùn àní mi lọ, èyí tí mo fi lọ sí ṣọ́ọ̀bù ní last year with 2023 yẹn, ẹ̀ẹ̀mélòó ni àwọn ọmọ mi ló ń lọ. Kọ́sítọ́mà kan pè mí níjọ́ kan, ó ní kí ló ṣẹlẹ̀, ẹ kì í fi business yìí ṣeré, kí ló ṣe yín? Ah, mo ní mẹ́wàá ń ṣe mí. Gbogbo hospital máa pààrọ̀ hospital ni wọ́n kàn wáyé gbẹ́nu yànnà pé torí wọ́n fẹ́ ra mọ́tò fún mi mo ṣe fẹ́ hálẹ̀. Ògùn máa pa ẹ níbi tó bá wà. Ògùn lákà yóò ṣùmọ̀lẹ̀ ònàmí lẹ́fẹ̀jẹ̀ wò náṣọ́ lè fi mọ̀kó mọ̀ búra ló máa pa ẹ́. Ihun tí mo pass through, ohun tí mo pass through, bí mo lọ sí Ruby hospital, hospital àwọn China, mo lọ sí private hospital, mo lọ sí government hospital. Ṣé mo lè wà nílé jálẹ̀ ọjọ́ kan ṣá àbí oṣù kan? Hospital ni màá máa para. Mo wá dẹni tó dàbí onílárùn gbẹ̀kún, màmá rìn lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ lẹ́gọ̀fà, lẹ́gọ̀fà lẹ́gbẹ̀ẹ́gbẹ̀ lẹ́gọ̀fà. Mo wá di bẹ́gbẹ̀ wọ̀ pẹ̀lú jẹ̀lì bábà yẹn. Mo wá rí i pé nǹkan tó fẹ́ pa mí leléyìí, gbogbo test tó ń ṣe fún mi, too much of it, ó fẹ́ pa mí. Mo wá fi sílẹ̀.
Ẹ̀yin kan wá ń ṣe bí olórí burúkú, ẹ̀ ṣe bálabàlà bíi bẹ́líìtì ẹ̀rọ, ògùn ló máa pa yín. Ìyá mi ṣe fẹ́ dá sétò ni. Ẹ mò ń ṣètò lọ́wọ́ mà. Ẹ kẹ́ẹ̀jọ́ èmi mo ti sẹ́ǹdì ẹ̀ sí yín. Ẹ wá ń ṣe bí olórí burúkú. Èmi ti kọjá lẹ́bù pé kí nǹkan fẹ́ pa mí kí n wá torí pé àáfàá kan tàbí mo torí ìran kan. Àná ń gbà mo ṣe orí mi ò tí ì pé ni. Ṣe fẹ́ gbọ́? Ìgbà mo ṣe ẹ̀há lánàá, ọpọlọ mi ò tí ì function, mi ì tí ì mọ kí ló ń ṣẹlẹ̀, mi ì tí ì mọ what's up. Ojú mi dẹ̀ ti lọ, orí mi ti pé. Wọ́n ti mọ̀ pé wá fẹ̀sì tàn wá ni, ẹ wá fi gbá wa ni, wá fi gbá wa ni. Ànábì jíṣẹ́ fún rẹ̀. Ìgbà torí àwọn yẹn pé wọ́n yá modernize gbogbo nǹkan yẹn, gbogbo nǹkan yẹn wá ń di ńlá fún wọn. Ẹ wo dídí owó tán tún lọ submit lọ́dún yìí. Káti ẹ̀pá àwọn alágbèrò náà, àwọn náà jẹ́ tí wọ́n nù ẹ̀. Kò sí tourism nílẹ̀ tí wọ́n ń bíbà ìtàn lè máa wò. History kan wà, ìyá yẹn àti bàbá yẹn wọ́n jọ lò sẹ̀mí ni. Kó wá dọjú alẹ́ kí wọ́n máa lo gbó wọn. Wọ́n tiẹ̀ tó dọjú alẹ́ bọ́mọ wọn ṣe lọ gbẹ̀sìn àpàpàǹdodo nìyẹn, ẹ̀sìn ayákìlà. Bí wọ́n ṣe sọ, bàbá yẹn fi òkà kú sanyín kan sọ́wọ́ àtìyà. Ó dẹ̀ ní ohun tí òkà yẹn ń defend. Ìwọ tó o bá mọ ohun tó o lè lò sára tó máa defend ayé, ò jẹ́ ètè lọ lò kó o lọ dira. Ṣàìdí re, mo kí ọmọ mi tó dúró re. Ó ṣe live chat lórí àwọn tí wọ́n para wọn ní tán pọ̀ ọmọ wọn nìbàdàn. Orí mi wú, mo gbọ́ live chat, orí mi wú, mo ṣèṣúre fún. Ó ló díẹ̀ ní, ó ní díẹ̀ ní ẹ̀yìn táwọn lè sọ fún ọlọ́pàá. Kí ló dé tí ò dira fáwọn ọmọ títí ẹ̀? Kékeré ni bàbá títí wá, bàbá mi ọ̀run eré. Ah, bàbá Ifákọ́yìnsọ́lá Aláṣàbí o, kò ṣẹ̀ sí mẹ́sìn tó tiẹ̀ ṣe títí tó fi jáde láyé. Kékeré ló ti ń dira fáwa. Tòró ó mọ̀ pé àárín ọ̀tá lòun wà, olórí burúkú làwọn tóun ń bá tò. Kò tiẹ̀ ń ṣe èmi Ifákọ́yìnsọ́lá yìí kan tó bí mi náà ti sọ, Ifá ti sọ fún wọn, ló ti sọ irú ọmọ tó ń fẹ́ bí. Náà sọ pé gbogbo ìgbésẹ̀ tí n bá ti fẹ́ gbé kan máa fún mi ní support. Ìgbà mo lọ bá wọn lé lánàá pé mo fẹ́ gbẹ̀hà, wọ́n múra wọn lọ sẹ́yìnkùlé. Ìyá mi ti kú kí bàbá mi tó ṣẹ̀ṣẹ̀ máa sọ wípé ẹ̀yìnkùlé táwọn lọ báyìí báyìí làwọn lọ sọ pé tí ó gbàgbé. Wọ́n dẹ̀ jẹ́ kó yẹ pé mo kọ́kọ́ máa pa wọ́n nígbe. Ihun tí wọn ò fẹ́ máa kọ́kọ́ máa ṣe, àwọn ọ̀tá kọ́kọ́ máa tì mí, wọ́n á lò mí, wọ́n á dà mí láàmú kí n tó débi ògo. By the time tógo yẹn bá fẹ́ máa tàn, wọ́n náà wọn ò ní sí láyé mọ́. Ó ní mo ṣe máa ń ké. Bọ̀ mo dúpẹ́ pé wọ́n bá ṣéǹjì tó wà lọ́wọ́ mi, mo fi kẹ́ ìyá àti bàbá kan tó lọ. Ìyá mi lọ́dún 2 lọ́dọ̀ mi kó tó dákẹ́. I love my mommy so much. Nítorí pé ìyá ni. Ó dẹ̀ bá mi sọ̀rọ̀, ó ṣe ìsúre fún mi. 9 minutes tí ìyá mi ò ní sọ̀rọ̀ mọ́, ó pè mí nínú yàrá yìí náà ló pè mí sí. Ó ní Àṣàbí ìyá mi, ọmọ erin àrékòkèrè oréjú kórè ní Ọ̀yọ́, ọmọ ọba òdáná fojú rọ̀ metí lápò ìyàndó ògo, ọmọ onímọ̀ṣáyà àjàgìdì àgbò. Ó kì mí lọ, ó tún kì mí lọ sílé bàbá ẹ̀ pé ọmọ ń ṣakí ògùn ọ̀rọ̀ ke àgbẹ̀dì òrọ̀bà tó ní bàtà ní fojú dẹ̀gbọ́n ń ṣakí ẹni afẹ́láya ní fojú di ni ẹni àjàyí gbàgbàgbà tí ò lè gbàtàn gúnugún ní gbayé olúwa rẹ̀. Ìyá mi ní gbogbo ìtò máa lò láyé ò ní sunkún mọ́. Pé ṣáwọn á mọ̀ pé wọ́n ló fẹ́ ṣe, wọ́n sọ fáwọn lánàá ìdílé mọ̀ fìlíjọ kò jẹ́ káwọn fọkàn sí. Ìyá mi ní gbogbo òsèmí tó fẹ́ lò láyé tó kù, ìyá táwọn ọmọdọ́mọ ẹ fẹ́ jẹ́ ó ti jẹ́. Ìrọ̀rùn ló kù, tó bá kù díẹ̀ kó jù sí kòtò mọ̀nàmọ́ná àtànná àtànmọ́lẹ̀ fún ẹ. Èmi ti gbàsúre lẹ́nu ìyá, èmi yàtọ̀ sáwọn ẹ̀yin àfọ́ olórí burúkú tó yẹ pé ẹ̀ bá ń dọ̀ ọ̀yá yín. Àwọn ìyàwó tẹ́ ẹ fẹ́ lọ ra picnic, ẹ lọ kó fáwọn ìyá ìyá wọn pé ẹ̀sán ọyàn tí wọ́n mu nígbà ìyà lélẹ́yìí. Èmi kẹ́yà ti tèmi ní gẹ́gẹ́ bí Kùránì yìí ṣe sọ pé tí wọ́n bá dàgbà sí lọ́wọ́ ẹ̀kẹ́ wọn. Kí Kùránì tó sọ làwọn bàbá tiwa ti ń sọ fún wa. Ìyá tèmi ṣèṣúre fún mi kó tó kú o, torí mo tọ́jú ìyá mi, mo dẹ̀ tọ́jú bàbá. Dáìmìnì títí bàbá mi fẹ́ kú náà, mo wá tún lọ mu nílé, mo ní kó wá nǹkan kò ṣe bàbá mi, kò sí kí o, kó ọkọ wa lọ fún check up. Ó ní iye oṣù tí bàbá mi lò nílé mi bíbáyìí. Tá a máa mú wọn lọ sí hospital, máa dáná fún wọn, wọn á jẹun, wọn á mu tíì, wọn á wo TV, àádápàrá, àá ṣe gbogbo ẹ̀, àá ṣe, àá mọ̀, àá ṣe léyìí, wọn á sọ gbogbo ẹ̀. Ẹ́ àti ilẹ̀ ní bàbá yẹn, ohun tí wọ́n dẹ̀ sọ fún wọn ni pé kí wọ́n máa sọ fún mi pé kí n má ní ọ̀rẹ́, kí n má gbára lé ọ̀rẹ́.
Lèmi ò ṣe náà rẹ o. Ìwà mi ò tiẹ̀ dá débi pé kí n bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ ẹ̀, torí tí n bá bẹ́ẹ̀ ṣọ̀rẹ́, orí burúkú tó o gbé dání yẹn, èmi plain wèrè ni wọ́n máa gbé dání. Tó o bá dẹ̀ gbé wèrè dání, mo lè lu ẹ pa. Mo gùdù lórí pé kéèyàn máa gbá yẹn ní etí, màá gbá etí ẹ tẹ́tí ẹ máa di. Torí ẹ mo ṣe dúró. I stay on my way, on my lane. Mo dúró lórí ilé mi, ìmì ìṣe náà rẹ̀. Wọ́n ní ìkìlọ̀ ìgbọràn ó sàn ju ẹbọ rírí rúrú lọ, ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ. Àṣẹ bàbá mi, àṣẹ wàá Kelly, ẹ ṣé, mo dúpẹ́. Adé Adéga, Adé Àga, Adé Àga, ẹ ṣé bàbá mi, ojú òní tì yín. Àrẹ̀mú, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo yín pátá ni mo kí. Ẹ wá o, ọmọ rúmọlẹ̀ lèmi o, ọmọ Ọ̀ṣun, ọmọ Ọbàtálá, Ọbàtá àṣọ, ọba takuntakun. Ẹ ṣe orí burúkú kẹ́ ẹ kú, ẹ ṣe wèrè kẹ́ collect. Ẹ wá o, orí nẹ́ẹ̀tì ó gbolè ó gbọ̀lẹ̀ bọ̀ yìí tí mo wá fún lọ́sàn-án yìí láì ṣàtìmí tí ń bá tún rí tẹ̀yìn àfẹ́ ẹ̀tẹ́ ìwà lọ ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀. Ẹ ànábì mọ̀ọ́mọ̀ ó ti wá kóhun tó ń jẹ́ràn Yorùbá ṣẹ́hun òyìnbá tí yóò sákọsílẹ̀ wọ́n ṣe máa kọ́ sínú Kùránì. Ìyẹn ló túmọ̀ sí pé ẹ lè mọ̀hún Fákànyìnsọ́lá, irọ́ lẹ pa. Ìgbàrúmọlẹ̀ ń bẹ lọ́dọ̀ mi. Ìgbà tí wọn ò rán síran wa ni ò ṣe sórúkọ wa ń bẹ̀. Kí ló dé torí yín òpè tẹ́lẹ̀ ló common sense yín? Ìgbà tí ò sí nínú àkọsílẹ̀ pé Yorùbá tí exist ń gbà yẹn, ṣé tó ń bá rán sí wa kò ní sọ gbogbo àwọn tí ó tó jíṣẹ́ fún? Ìgbà tí ò gbéde wa kò lè wá sọ́dọ̀ wa. Kẹjẹ kó rí pé kẹ kó ń di òṣì, kẹ kó ń di orí burúkú, kẹ kó fò dànù, kẹ ká dànù orí burúkú, kẹ kó dànù, kẹ kó ń di òṣì. Tó bá rán ànábì sí wa, á ṣèdè Yorùbá. Wọn ò rán sí wa ni ò ṣe jíṣẹ́. Ọ̀rúnmìlà náà rán sí wa, wọ́n rán Odùduwà sí wa, Ṣàngó. Ìgbà tó tún yà inú Odùduwà, ilé kínní ló ti wá, ẹ̀yìn Mọ́kà. Ṣé àyù má dòsán sórí yín ò tiẹ̀ pé mọ́ ni? Abẹ́ ẹ mu wèrè mọ́ omi kéwútẹ́ ẹ mu ni. Àṣẹ bàbá mi jàre Saheed Ọlálékan. Bẹ́ẹ̀ ni Adéàga, wọ́n ní nígbà tí ó jẹ́ pé ìwé ló ronú fún ìwé ni Azumi, mo fẹ́ dá ronú, mo fẹ́ dá ronú kankan, bàwá ẹ̀ṣẹ̀ lọ sínú Kùránì tàbí inú Bíbélì máa lọ múrò rí. Ẹ wò ó nà, ṣó sandwẹ̀ kò sandwẹ̀ kò sẹ́ńtùwẹ̀ gan. Ó ga o, I wonder o, kẹ má lè dá ronú. Kó ṣàṣe pé ànábì sọ pé, Kùránì sọ pé, ànábì sọ pé, Kùránì sọ pé. Ṣé àwọn Lárúbáwá wọ́n dúró lórí generation ànábì sọ pé, Kùránì sọ pé? Wọ́n dúró lórí technology, wọ́n dúró lórí civilization tí wọ́n ń lò lọ yìí. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ gbọ́n, bẹ́ẹ̀ bá gbọ́n ẹnu ẹlẹ́wà yẹn. Ìyá mi Ìyábọ̀ Ibrahim, wọ́n ní ìyá ọkọ mi, ọmọ onímàṣà yìí, ọmọ ajagidi àgbò, ọmọ afẹsọyìn jagun ọba. Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín, aya mi, mi ní wá yín tì láṣẹ Elédùmarè. Bẹ́ẹ̀ ni bàbá mi Adéàga, ìran Yorùbá nìran àkọ́kọ́. Gbogbo àwọn tó kù wọ́n kọ Kùránì, wọ́n kọpí wa ni, wọ́n kọpí wa ni. Ọlọ́run ló tẹ̀wé káwọn bàbá wa má nà kọ sílẹ̀, torí tí wọ́n bá nà kọ sílẹ̀ máa sọ pọ́rọ́ ni wọ́n kọ sílẹ̀. Bọ̀ gbogbo ohun tó ń jẹ́ odù Ifá 16 inú ọpọlọ báyìí ló wà. Èjì ògbè mi ni ògbè bàbá Afá. Lẹ́yìn Olódùmarè, Yorùbá ló kàn. Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi Adéàga. Orí yín ò pé kò ní dáa fẹ́ni tí ò ní dáa fún yín. Bẹ́ẹ̀ bá máa kú ni ẹ kú, ìran wa làkọ́kọ́. Ìran wa dẹ̀ ló máa tún jẹ́ akẹ́yìndé gbẹ̀gbọ́n, ló máa ṣe pé ó máa gbẹ̀yìn tẹ́yìn ṣe, nítorí Yorùbá nation máa dúró. Àmọ́ gba àmàkókò bóyá Olóhùn gan ló ti ẹ̀yọ wá tí ò jẹ́ kí Yorùbá nation ti dúró. Gbogbo àwọn olórí burúkú yìí, gbogbo náà máa sọ̀tàn burúkú, náà máa sọ ohun tí ò yẹ kán sọ. Ọbẹ̀ ètò ni ó mọ bó ṣe ń tò bọ́ a máa pín. Bàbá wa Jàgàbá of Áfíríkà, bàbá wa Bọ́lá Ahmed, ọmọ olódòde, gbogbo wọn náà máa fọwọ́ sí tá a máa pín tí kálukú máa lọ. Ògo Yorùbá wá tàn. Ẹ wá mọ gbogbo history Yorùbá látòkè désàlẹ̀.
Gbogbo orí burúkú tẹ̀ ń ṣe ẹ̀, Aláàfin ó jọ Ọ̀yọ́ lọ, Aláàyọ̀ ó ju Ilé Ifẹ̀ lọ, kìrìkìrì tẹ̀ ń ṣe dáadáa, àtàgbà tó dánú àti tí ò dánú tẹ̀ ń ṣe wèrè lọ́ọ̀láì tẹ́ ẹ̀rọ orí pọ́n kó sí yín láàrin ni. Ẹ rí mi kí n sọ ọ̀kan pẹ̀ lẹ́yìn ìjọ tí mo kàn jáde pé kí ni gbogbo bálabàla yìí. Wọ́n mọ̀ ọ́n mọ̀ ni, wọ́n mọ̀ ọ́n mọ̀ ni àwọn wèrè, wọ́n mọ strategist tán fi ń ba nǹkan jẹ́ mọ̀yàn lọ́wọ́. Ṣe bẹ́ẹ̀ gbọ́ Ràṣídì Olúwo jìgólò yẹn tó ní ẹ òun paramount ruler lòun, òun ò sínú kínní àgbà ọba lòun náà, kò sọba kan tó jòun lọ́lẹ̀ Yorùbá. Kò yẹ ká ẹ máa dárùn yẹn lóhùn, nítorí pé wọ́n ń lò ó ní, Fúlàní ń lò ó ní, wọ́n ń lò ó ní pé máa lọ máa lọ sọ káàrin wọn lè máa dàrú. Kò yẹ ká ẹ máa dá lóhùn. Wọ́n máa ń kọrin kan lábẹ́òkúta àbí lẹ́gbàdo lẹ́gbàdo ni ẹ̀ lẹ́gbàdo wá ní má dá wèrè lóhùn, má dá wèrè lóhùn, ọ̀rọ̀ asínwín kò ṣe tẹ̀lé, má dá wèrè lóhùn o, má dá wèrè lóhùn, má dá wèrè lóhùn, ọ̀rọ̀ asínwín kò ṣe tẹ̀lé, má dá wèrè lóhùn. Ẹ yé dá Ràṣídì Ìwó lóhùn, ẹ yé dá lóhùn. Ẹ wo oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀kọ́ ìbínú o. Ìbákan Ìsọlá aláṣà bí o, ẹ ṣe data fún mi, ẹ bá mi send owó káàdì kí program mi lè máa lọ létòlétò o. Tàrífù yẹn ti pọ̀ jù gan. Ẹ ṣe data fún aláṣà bí o, tòró lọ́rọ̀ tó fẹ́ sọ gan. Ojú òní tiwa, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun àníró ń gbé sọnù bí òṣè. Gbogbo ẹ̀yin tẹ́ love, tẹ́ like, ẹ ṣé gan, mi ní wáyé tì. Mo love fún yín o, èmi náà dẹ lọ. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Gbogbo àwọn tí wọ́n gbé ta tó ń ṣọ̀gọ́ lé fúnra Yorùbá, àwọn alálẹ̀ á dè wọ́n, agbéṣẹ́ tán ní lè ṣetán lé wọn lọ́wọ́. Orí bí òṣè bẹ́ẹ̀ àṣẹ́gun. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ wà nínú ìṣẹ̀ṣe, ẹ dúró digbidigbi. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tẹ́ ẹ dúró tìran yín, ẹ dúró digbidigbi. Ẹ̀yin ọmọ ọkọ tẹ́ ẹ wà nínú Islam, ẹ dúró tìran yín digbidigbi. Ẹ̀sìn ò sọ pé ànábì sọ pé ẹni tó bá ń fẹ́ràn ràn ara àgbàgbọ́ ló wà sórí yín ò pé mọ́ ni. Ẹni bá ń fẹ́ràn ràn ara àgbàgbọ́ ni. Ẹ fẹ́ràn ìlú yín, ẹ fẹ́ràn ràn yín. Ọmọ ọkọ tó wà nù Kìrìsìtẹ́nì, ẹ dúró digbí tìran yín. Ẹ̀sìn ni ò pa yín pọ̀, ìran ẹ jẹ́ kó pa yín pọ̀. Orí tèmi ti pé làákàyè mi ti ṣe, ọpọlọ mi ti function, mi ṣe kí ni mi ṣẹrú mọ́. Ojú òní tiwa. Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà owó méjì ìfẹ́ nìkan, owó bàbá àdámi tèmi nìkan ṣoṣo, lólùfẹ́ mẹ́kúnnù ló jẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́, olólùfẹ́ mẹ́kúnnù ló jẹ́ Ìgbòho ṣà o. Mo lọ́ọ́ fọ ẹ gan ni. Ìgbòho ní kú, bàbá Akíntóyè ò ní rìn lọ rẹ mẹ́gàràlì tó bó máa milẹ̀ tìtì, àjọ wà ń bẹ̀ ni. Ire lójú owó rí, ire lójú gbogbo wa máa rí o. Àní kanjú kó ẹni bá ní o kákú aṣáájú wa kú, ọ̀rọ̀ bí ẹkún òní wọ́n ń lé wọn. Orí bí òṣè bẹ́ẹ̀ àṣẹ́gun ó dàbọ̀. Ẹ bá mi pín kó lọ fà kó go viral. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire, ó dàbọ̀.